Ah. Okay. Now that my comment section is off. Firstly, the Grim Reaper took Mohbad on the 12th of September 2023. May his soul rest in perfect peace. Amen. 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 And after all the back and forth that night, back and forth, I mean back and forth, forth, not forth, pé wọ́n jà o, not forth, pé wọ́n jà o. After all the back and forth, his dad came and ambulance was arranged to convey his body to the mortuary. Immediately, the man entered the sitting room where Mo's body was lying lifeless. I did not see where he saw Mohbad's body under the staircase like he used to say to people on social media. You should let's go and swear with Ogun. When he entered, he said in Yoruba, he said, "Nǹkan tó ní ni wọ́n fi ṣekú pa. Wọn ò jẹ́ kí ọmọ mi gbọ́ ọ̀rọ̀ sí mi lẹ́nu. Wọ́n kọ ẹ̀yìn èmi àtọmọ mi síra wa." I will be saying it small small o, so that whosoever that want to record or whosoever that want to digest it well will digest it well. Wọ́n kọ ẹ̀yìn mi àtọmọ mi síra wa. That means they did not allow his son to listen to him. They turn him and his son to cat and rat. And if he said again, báwo ni báyìí, kí ni arrangement? Ó ní ilẹ̀ kan ní side ọ̀dọ̀ mi, ká lọ sin síbẹ̀. He asked that what is the arrangement, that the boy has a piece of land at his place, that they should go and bury him there. That is that night, 12th September 2023. Ambulance arrived few minutes later and they left with the lifeless body. We stood back, me, Bami, Lifestyle, OG, and West, because the vehicle available couldn't convey us all. Mọ́tò tó wá ò lè gbé gbogbo wa. So early morning the second day, that's 13th September 2025, we en route to Ikorodu. Not for burial, we were going because that was where they took him, just to know if how everything is going to be. Not until we got there, not until we got there, we saw the bike man was directing us pé ah, ṣé bí òkú Mohbad lẹ́ ń lọ kíní kan. Ah, we sha got there o. The scene I met was a very crazy one because on that day it's rain hell in Ikorodu that day, in Lagos sef. Concerned and unconcerned. Do you know what I mean by concerned and unconcerned? Concerned and unconcerned people flooded the so-called place to perform burial rites. We were like, Asau, is this supposed to be like this? To the extent that we appeared as nobody, like nobody. Even one of us was beaten and he got eye bag, OG. He was beaten and his phone was seized.
So later on, we got to see on social media, days later, where an elderly man known to be the local ruler of the community Mohbad was laid to sleep in Ikorodu. The man said, "Ah, wọ́n ti fẹ́ sin láti àná, òun ni òun ò gbà kán sin." So here is the video.
Ẹ́?
Wọ́n ní pé ẹ̀kọ́ ti sùn.
Àwa yìí, ebi ni mo gbà kọ́ sí. Òru ló fẹ́ gbé wá.
Ẹ́.
Bàbá ẹ̀ tó fẹ́ gbé wa yàtọ̀ sí àárọ̀ ẹ̀.
Bí ìkọ́kọ́ dá lóhùn, mo ní ẹ lè sin lóru o. Ibi kọ́, wọ́n ti wá kó ṣọ́fẹ̀, wọ́n wá kó síbi. Lórí èmi ti ṣe Èmi ti ṣe chairman àdúgbò yìí.
Lóòrù, kí ló dé?
Mo lè ṣe deputy chairman sí di gbogbo area.
I hope you people hear well. Let me take it back a bit. Let me take it back a bit so you hear what the Baale said.
Ẹ́?
Wọ́n ní pé ẹ̀kọ́ ti sùn.
Àwa yìí, ebi ni mo gbà kọ́ sí. Òru ló fẹ́ gbé wá.
Ẹ́.
Bàbá ẹ̀ tó fẹ́ gbé wa yàtọ̀ sí àárọ̀ ẹ̀.
Bí ìkọ́kọ́ dá lóhùn, mo ní ẹ lè sin lóru o. Ibi kọ́, wọ́n ti wá kó ṣọ́fẹ̀, wọ́n wá kó síbi. Lórí èmi ti ṣe Èmi ti ṣe chairman àdúgbò.
Lóòrù, kí ló dé?
I hope you people heard. Lóru. So please, all my previous narrations, please let me to put it in your left hand because I'm still coming back to it. So after few days, Mohbad was buried. Popular actress Iyabo Ojo started advocating for justice, where it later got heated and led to the exhumation of Mohbad's body after 8 days to ascertain the cause of his death, in which Lagos State swung into action. And along the line, a prick seller came out on social media and started saying, the late Mohbad's son, Liam, should be brought out for DNA because of what he has heard, and because the girl was posting kiniko kinikon. The prick seller started linking the late Mohbad's son, Liam, to different people, to different traditional rulers. And also, don't forget, the prick seller linked Liam to a thug that once attacked Mohbad in one of his video shoots in Lagos. From there, oh, the late Mohbad's father, his attention was called to the cock and bull story that the prick seller spewed out. And also with the aid of some unfortunate human beings, the man started attending interviews, radio tours. The man started attending interview, radio tours, newspaper edits, more like a just blown musician or something like that. He said in one of his interviews, he said, àlè ló pa Mohbad. A concubine entered. He said àlè ló pa Mohbad. A concubine entered and killed Mohbad. Pé ìyàwó dẹ̀ ń wò, meaning a concubine entered and killed Mohbad, and the wife was there looking at the concubine taking the life of Mohbad. That's not allegedly. This is a video to it. Hear by yourself, please.
Àlè wọlé, ó pa mí lọ́mọ. Àlè wá na ọkọ, ìyàwó dẹ̀ mọ̀. Ah! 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 Ó máa wá tí ọkọ mi nínú mọ́lẹ̀ o. Mo ṣetán láti gèjẹ o. Ọmọ adójútì ni bàbá ẹ̀ náà kò lè yọ ojú ká ní ìyá wèrè lẹ́kọ̀ọ́.
I hope you people heard. I hope you heard well. I will still play it again.
Àlè wọlé, ó pa mí lọ́mọ. Àlè wá na ọkọ, ìyàwó dẹ̀ mọ̀. Ah! Ah!
You heard it right. Àlè wọlé, ó dẹ̀ pa ọkọ, àbí? And also, this man has been on TikTok live with his senseless community that is spearhead. He has been on TikTok live video with Mumu community that is spearhead. They were raining curses and saying silly things about the grandchild he knew was his own. But greediness, selfishness won't allow him to agree because of the property of his late son. Which property? Which property? I'm coming back to that. And also, in one of his interviews, he said in Yoruba, "Victor ni mo fẹ́ sọ ọmọ yẹn," meaning I wanted to name my grandchild Victor, that Liam is a Muslim name, and he used it as backup to support the claim of the Wuse 2 brick seller that the child isn't his grandchild. Let me play the video. Let me play the video. Let me play the video for you. Please hold on, please. Oh, I'm trying to get to play the video for you because I will not say anything here without. I will not say anything here without playing the video. Wi-Fi. Please let me continue. Hold on. I will not skip anything. But before I continue, I will want to play the video so that I will not skip anything. He do say the child has bow leg. That nobody has that type of leg shape in his lineage. Ó ní bow leg, ó kẹtàn. Nobody has that type of kinní kan in his lineage. Títí ẹ̀. I'm trying to get the video. I have it though. I'm just trying to get it on the phone to play it. Ọmọ kankan, the grandchild you know that is your own. You know that is your own. He also said, tí paternity tán bá ti ṣe DNA, òun máa sọ nǹkan tó pa Mohbad. Do you know that whenever the DNA has been ascertained, do you know this man owe us? Do you know this man owe us a big explanation that he has to be on national TV, CNN, BBC, to tell us? Bọ̀bọ́ yìí kí ló ń ṣe ẹ́? Please hold on, I'm coming, please. Please hold. Okay, I'm back now. Oga, play this thing for me.
Please, I'm very sorry o. Please, I'm very sorry. Please, I'm very sorry, please. I want to play that video. I don't want to jump it. The network is actually bad.
Na you make dem go wash am. No dey talk that thing again o. No dey talk that.
Network is bad. Okay, I found it.
The son.
Please, Please listen well o.
Be Liam. Who give am the name Liam? The father of Liam. Who is Liam? The son. Na him be Liam.
Yes.
Who give am the name Liam?
I'm not the one.
I no be your son give am.
Yeah, not my son give am. I wanted to give my grandson Victor then. I say no. They call him Liam. And it's Muslim that bearing Liam, not Christian. Mo ṣẹ̀ wá ń fura nígbà tí mo wá rí i pé placenta tí wọn ò gbé fún mi jọ́ sí, ẹni tó lọ́mọ yẹn náà lọ gbé placenta fún.
Bam. So you know that thing that you used to watch if they are doing skits, that one bobo will raise hand up like this and say bam. Just imagine it like that. Bam. Let me play it again for you.
The father of Liam. Who is Liam? The son. Na him be Liam.
Yes.
Who give am the name Liam?
I'm not the one.
I no be your son give am.
Yeah, not my son give am. I wanted to give my grandson Victor then. I say no. They call him Liam. And it's Muslim that bearing Liam, not Christian. Mo ṣẹ̀ wá ń fura nígbà tí mo wá rí i pé placenta tí wọn ò gbé fún mi jọ́ sí, ẹni tó lọ́mọ yẹn náà lọ gbé placenta fún.
Bam again. So for him to utter this word, ẹni tó lọ́mọ ni wọ́n lọ gbé placenta fún. For him to utter this word out, that means he is 100% sure. He's 100% sure that the boy Liam is not his own, right? Let's go there. And among all this, along all these things, donations was flying in left and right, tours was going on, music video shoot in white. Mohbad's wife, Omowunmi Cynthia Aloba, started her hair business, See Heaven. People of the senseless communities, they started again trolling her that her husband is in the morgue and she's selling hair. More like they want her to starve. They want her to suffer so that she will come and beg them for food. They want her to become an object of mockery, which will never happen. Mohbad's brother, Adura, he was doing music gradually because he has always been doing it before the demise of his brother. Curses from left and right on the guy page on social media that his brother is in Kiniko, you are now sinking, you will not blow. But the father can be doing a star boy first. All in the name of you cannot love a child than his father. Maka why? During all these shenanigans, the autopsy report was published. And they said everything they checked so far. I've forgotten that big Oyibo that they used. But after all, back and forth, it was negligence of medical duty by the nurse called to come and treat him after he sustained the injury from the show in Ikorodu. The nurse Feyisara kinikan.
The cause of death ascertained, abi? Negligence of medical duty. The nurse is a quack nurse. To me and the sensible people of Nigeria and diaspora, yes, the cause of death ascertained. But to the unfortunate one, to the Olobuku ones, no. They want the wife, Omowunmi Aloba, to go down for what didn't happen because of the video, because of one voice note they had, because of one yeye voice note they had. Me as I am now, it's me as me am now. I do quarrel with my wife that will be saying silly things. Ah, oh, ọ̀gá fi mí lẹ̀, ah, kí ló fẹ́ pa mí ni, ah, kí ló dé gan-an, fi mí lẹ̀ o. Ṣé o fẹ́ pa mí ni tí mo sọ yẹn? Maybe it's now recorded and something now happened. God forbid you. Something now happened. Would that be recorded for her as she murdered me? Think about it later. Now, you see that thing that I say you people should keep in your left hand in the beginning? Please open it now and hear it, tender it with this one that I'm saying. What if the local ruler of that community, the Baale, allowed him, the father, to bury his son that night? Number two, why the hurry in burying the boy? Why the hurry? Why? Another one, what if actress Iyabo Ojo didn't advocate for the exhumation? We used to be clamoring for DNA badly.
Tètè kúrò níbẹ̀ pé kó kàn sọ pé kò sí nǹkan tó lè tó jọ wà nínú ilé nísìnyí. Ó lè sọ pé ó lè wà jáde láti compound tó wá lọ ìtọ̀ tó dẹ̀ kó bá sọ̀rọ̀ mọ́ pé ó ti fẹ́ máa wà pẹ̀lú pọ̀rọ̀ rẹ̀ ní ìlú.
Okay. I know these things. Why didn't this man oppose Omowunmi Aloba during pregnancy? If you had known a lot of things, why didn't you call attention of your late son? Why? You said Liam is a Muslim name and it was not your son that gave the boy the name, that it was the concubine. So my own Ọláolúwa Diméjì, ó máa tattoo orúkọ concubine sí ọwọ́ ẹ̀. He tattooed Liam on his hand. Is it on his hand or on his chest sef? I've forgotten. And moreover, you said in one of the videos that I played that kinní kan àlè ló lọ gbé placenta fún. And recently, this 2 days ago, where I saw a video where he was saying Omowunmi Aloba is not presenting Liam for his private DNA. Why do you need the boy for private DNA? You already said the boy is not your grandchild now. So why do you need the boy for DNA? See, all these things, nobody in the house can come out and say and go against Omowunmi, except if we just want to be devil's handwork, because everybody knows the truth. Except if you just want to be devil's handwork. Nobody in the house will come outside and be saying, nobody will come outside and be saying Omowunmi kini kan, Liam is not, no, none of us. And on the other hand, on TikTok, a mad place in it, hell has let loose.
Different breeds of unfortunate human beings are now tabling their foolish opinions, the ones in the diaspora mostly, cashing out left and right because the father of the deceased self already gave them an indirect, direct order, go ahead. And there comes a pedophile supporter. There comes a pedophile bestie and his cohorts always crying and wailing on TikTok live that Mohbad's wife pied him. That Mohbad wives pied him. And listen well, I know some people will have been saying, Damola sef dey talk. You wey wan dupe Wunmi, dupe Yomi. So let me do a super story. So let me do a super story. Let me do a super story. Sometimes around early December 2024, I became an instrument of devil. My jokes and play got into me. I played too much and I fall into the pedophile friend trap. I also put Omowumi and Adura into trouble, which I deeply regret till now. The Nigerian police interfered and phone forensic was done. And they find out that it was me that messaged the pedophile best friend. And the video the pedophile best friend was clamoring on was obtained. Was obtained and played to the pedophile bestie. He saw it. The police explained everything to him. He saw everything, that the video does not have, has anything, did not have anything to do with the demise of Mohbad. But still, the pedophile bestie did not agree. He did not desist from his ill saying about Wunmi and Liam. And me, on the other hand, I paid for my dirty games, for my foolish play. And my foolish play, no one kobo dropped from Yomi's to my hand. No. No one kobo. But the pedophile best friend is out there on the other side, extorting the public of their hard-earned money, spraying lies up and down. He started plotting evils to extort the foolish public donating to support him. Let's continue. Oh. He has been shown the video. He saw that there is nothing in it. So on the next adjournment date too, so on the next adjournment, lest I forget, I want to say something too. I forgot. There was this time I tried to obtain the video, I couldn't. I tried to obtain the video, I couldn't. But I remember now. Baba Mohbad keeps referring, keeps saying, Wunmi was sleeping around after drugging Mohbad, after putting drug in Mohbad's food. And he said it was one traitor. It was one traitor, one backbiter, my see, that told him that Wunmi was always sleeping around after he drugged Mohbad. He put sleeping drug inside Mohbad's food, and Mohbad will sleep, and Wunmi will enter people's room to go and sleep with them. Inna lillahi wa inna ilaihi raji'un. Àwọn èèyàn ò sí òfò, àwọn èèyàn ò jóná. That is nothing but a typical lie. Because that my self is a damn traitor. He always wanted the parlor dog to sign him.
Put him on his label. And Mo trusted him with his life then, before anything happened. Mo trusted him with his life. That whenever Mo tell him anything, because he's loyal to the parlor dog, he will go there and spill everything to the parlor dog. When Mohbad was getting the monetization bus, that he got the idea, it was that foolish boy, that my seed, that went to tell the parlor dog that this is what Mohbad is going on. And that person came out to tell you that Wunmi is always sleeping around after drugging his food. Where was all this allegation when this same Wunmi wey una dey stress, wey una dey ṣépè fún, when she dey give Mo her last card? When? Because if I could remember very well, on Facebook those times, around 2014, 15, when we were toasting Wunmi, Wunmi was more like a nepo baby. We were like Lapo then on social media, on Facebook then. On Facebook then. My old friends will remember. My old friends will remember this thing that I'm saying. They always toast Wunmi there. Wunmi is more like a this thing. But when Wunmi gree, Wunmi sef dey sing, abi na rap sef, be like say na rapper. Be like say na rapper. When Wunmi agreed to date this boy, she's always there for this boy. Na date dem dey date, she no owe am anything. But this girl dey put her life on the line to sleep in the studio. Ask if I dey lie, make they ask this producer, Aje Sings. This producer, Aje Sings, he knows. And this is the same girl una dey stress, say she must take a fall. She must take a fall. See, let me continue what I'm saying. Let me continue what I'm saying about the pedophile friend, pedophile bestie. On the next adjournment date, I was picked by the Zone 2 black uniform people alongside Adura. And when we got there, everything I saw was nothing but a personal settings, like a personal relationship thing. I'm not blind. I am old enough. We explained to the head of that Zone 2, but e no gree o. Lol, Lola, lolest. Pedophile friend was shaking his bum bum up and down with the minions e dey waka with. I even thought one of them was a black uniform human being, because he's always with pedophile friend. Not until I saw him, I asked one police that, is this person a police? They say no. Say e no be black uniform human being. I say, wow. So we were freed days later, and we were asked to report to Panti, where the reasonable black uniform people, not the foolish ones in that Onikan o, the reasonable ones at Yaba, that they know the TikTok games of the pedophile friend. They know him on TikTok. The man said, and I quote, he said, "We will have to maintain status quo." Status quo means since we have been freed, there is no need we will be detained again. But the pedophile friend was pained. He want us detained badly so as to rack in more money from the foolish money making machine supporting him on social media. He was pained. And months after that, my regular customer, oh, ọ̀rẹ́ ìyá ọ̀rẹ́ yakubara ni èyí ara wọn. My regular customer, Pedo Bestie again, he came with Abuja police this time around with his usual favorite word, presidency, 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 kìíní kan presidency. I was detained in Abuja overnight, and early next morning, that's 14th October 2025, the cockerel, pedo friend led one hen and another agric chicken to the station that I was detained, Fiam Airport Way. On the way to the airport, pedophile friend started asking me questions that rendered the two black uniform people useless. Pedophile friend was asking me, "Ibo ni Wùmí wà? Ibo ni Àdúrà wà?" The N, that's the other black uniform people, one woman, she said, this is her tone, this is her tone, this is her tone that I want to use. "Ibo ni Wùmí wà? Tí wọ́n bá sọ nísìnyí, a kàn máa ṣílẹ̀kùn fún ẹni, kódà ó dàbí pé mo sì ní change díẹ̀ lọ́wọ́, a máa fún ẹ kí wọ́n máa lọ láyọ̀ àtàlàáfíà. Ẹ́n, ṣé o wá fẹ́ jìyà oníyà ni? Ibo ni Wùmí wà? Ìgbà wo lẹ jọ sọ̀rọ̀ last? Àdúrà ńkọ́, ìgbà wo lẹ ríra last? Ṣé o máa mú wa lọ sọ́dọ̀ ẹ̀?" I say, "Ah ah, I no know. Wetin you dey ask me? We've stopped being incommunicado for a very long time." The woman said again, "Ah, ó jẹ́ jẹ́wọ́, tá a bá dé Àbújá nísìnyí táwọn ọ̀gá, inú ń bí àwọn ọ̀gá o." I say I did not know anything o. I did not know anything. I did not know anybody's address. As we were going, early momo o, the bomb bomb nigga, the pedophile friend, he told the Uber driver that, ah, you should be driving into potholes now. I heard him clearly. You should be driving into potholes because of the handcuff, so that it will wound me. I was just laughing. The woman said again one time, he said, "Tó o bá ti provide Wùmí fún wa, tó o bá tó provide Wùmí fún wa, ìgbà yẹn ló máa tó kúrò níbí báyìí o. Tó bá provide Wùmí, a ní fi ẹ́ lẹ̀ o. Àtàdúrà náà kó provide àwọn méjèèjì." I said, "Ah, wetin this girl really do una?" On the case file, when I wrote statement in that Abuja, when we got to that Abuja, the mumu did not follow us o, the pedophile friend. Immediately we got to the gate of that kí ló ń pè, that fuel station where those, immediately we got to that police station, he left and he came back later. And on the case file, they wrote murder and homicide. I told the black uniform man that stayed with me, when right, I said, first, first, I wasn't at home when the boy passed on. So what is my own with murder and homicide? And how sure that he was murdered and it was homicide that happened? Because there is no proof to that. There is nothing that proof that and someone murdered him. And they said, you are not in position to tell that. Kìnìkan, kìnìkan. All this going on. What's going on? We have detected your inactivity during your life. Why are people not hearing me? Please like, oh, if you are hearing me, please like, please. What's going on? Go and ask. Please, are you people hearing me? Down now, no be. It's showing inability, kìnìkan, kìnìkan. Okay, you are hearing me. Yeah. Okay, thank you. You people are hearing me. Ẹni sórí bú.
And all this going on, Ikebe Super has left Abuja o. He has fled and left Abuja. He went to set his ring light to continue lying that Damola has been taken to Sokoto, he has been taken to Kaduna, underground jail. He has confessed. He has do kinikan. He has been taken to Abuja. He has been taken to the Tiger Base. They will deal with him there. And that same night, he raised 1.5 million. That same night that I entered free flight to Abuja. During my stay in Abuja, my counsel counter petitioned him. My counsel counter petitioned him. And there were so many petitions that arose against that pedophile friend. He left Abuja and never came back till today. I don't know if he's going tomorrow morning. Till today. Because everything he did with the other two police people that came for the arrest is nothing but an illegal job. It is nothing but an illegal job. Because he always clamor on presidency. Presidency, there is an order from above, the president, but Asiwaju Bola Ahmed Tinubu, presidency, presidency. If there is any presidency true, true, if there is any presidency order, why was I released? Or did I use offer? Or you want to tell me that I bribed Nigerian police? Èló ni mo ní tí mo fẹ́ pèsè lólórin? Me that is tailor that I'm doing jẹ́jẹ́. Tailor ń gé èló la ń pa bẹ́ẹ̀. That you say bribe Nigerian police. Yeah. And when they want to go and arrest another person, that's pending. I tried to obtain that video too. I didn't get it. I'm very sorry, I didn't get it. Maybe I will look for it and post it on my story on Instagram. But the woman police said in Yoruba, in the video, she said, ẹni kan mú wá, èmi ò lè lọ mú bẹ̀ yẹn o, èmi ò lè lọ mú bẹ̀ yẹn, ẹni kan mú wá, because Ikebe Super is always doing video. He's always doing video whenever he wants to make an legal arrest to show his fellow people that will contribute their own hard-earned money for him. And the woman did not want to appear in it. If it is a legal job, why won't she want to appear in it? The woman said, kini gan. Yomi and the woman started having altercation. Sorry, I mentioned someone's name. What? The petitioned my counsel used to counter him. I'll show you very soon. They started having altercation. That Ikebe Super and the woman started having issues. That she, Yomi, sorry, Ikebe Super went on and started posting conversation between him and the policewoman. And from there, he started saying, he will collect uniform from the woman because the woman has got to know the truth. The woman has got to know the truth, and the woman has collected the stipend from him. Àwọn ti fi sọ̀rọ̀ àgìjà, wọ́n ti rí pé olófo leléyìí. They don collect money from his hand. They are not doing anything again. So he is pained. From there, he went, he recorded the CP, the CP's voice, and the CP dared him that if they burn him well, he should put it out. I don't know what they said in the voice notes. And before I left Abuja, I went to see someone.
One of the, okay, I went to see that police woman. She asked me to come. So I went to see that woman. Some unfortunate dullard came in and the woman called me in too. We sat together with the CP. We were in his office. And the CP asked them, "How are you to the deceased? How are you to the boy that died?" They said, they are concerned citizens of Nigeria. The CP said, "Who among the deceased family came to you to help them seek for justice? Abi, there will shall be one person that will come that, ah, please help me, don't let them cheat me." They said, but we are the They left hurriedly, fiam, like they want to pick someone downstairs. They no pick anything o, na race dem pick. Na race dem pick. Meanwhile, the pedophile friend, after he has been shown the content of the video that got me arrested, after he has been shown the content, and he got to know that the video was in the previous house in Osaka, London, not the house the boy died in, in Royal Pine Estate. He knows. He's still always on social media saying he has proof of CCTV to back up. He was pushed. He was gruesomely murdered by Kiniko Kiniko. I think he should be behind the bars for holding evidence, if truly he has that evidence. And now the father of the deceased is crying that Lagos State is frustrating him. He's always clamoring on DNA. He said in one of the videos so that if you do not forget, because if you people forget, me I did not forget. In one song, let me, it's been a while I play with two people, let me play. In Yoruba, they said, "Tẹ̀yin bá gbàgbé, èmi ò gbàgbé." If you people forget me, I do not forget. He said, until DNA is done, that is when he's going to bury the boy. Then we want the boy to be buried. And now that everything is coming to an end, he knows that 90% of Nigerians and the ones in diaspora already know the lies that he has been saying up and down. He started crying. Wọ́n frustrate mi. Wọ́n fẹ́ Lagos State is frustrating me. Èkìtì ni mo fẹ́ máa lọ mú Èkìtì ní ẹni máa lọ Èkìtì. Ètò I'm begging that we should take the case to Èkìtì. Èkìtì kẹ̀, so that you will do wuruwuru and magomago. Èsì ń kẹ́ jọ bẹ́ẹ̀ kò jọ. So that you will do wuruwuru and magomago. No. You see that DNA, it is a must. We will do it now o. I say, ẹ jẹ́ kí n sin ọmọ mi. Who is saying you should not sin ọmọ ẹ? As the parlour dog sang, the parlour dog sang one song. Àbí bò ni wọ́n ṣe kọrin ohun tọ́lá ṣe? Parlour dog kọrin kó ní òkú yá yín ni ẹ̀yin lẹ máa sìn yá yín, òkú yá ọmọ dà o, ẹ̀yin lẹ máa jẹ yá yín. Parlour dog ló kọrin yẹn. So tí ajá bá pé 20 ọdún láyé, kí ni wọ́n sọ pé ó ṣe? Irun ògún ní í ṣe. If dog live 100 years, 1 million years, he's still the god of kí ni Ògún? God of irons meat.
DNA is a must. But don't forget yo, this son that you said the placenta that they gave you, they did not give you the placenta. That it was the concubine that they gave the placenta to. That means the concubine owned the son, abi? Abi? So why are you crying that you want the boy to be tendered for your own private investigation, for your own private DNA? Why? You said the boy is Ketan now. You said the boy is Ketan, that Ketoni family. So why do you need him? Why do you need him? The DNA is a must though. I will not lie for you. We will do it. And the pedo friend, the pedo bestie, he knows the truth. He knows the truth. But it is see finish. Since the father of the deceased, the girl, is doing gbalagbala. Ta ló máa rẹ́sẹ̀ wèrè ńlẹ̀ tí ò ní bù? If truly what he has been clamoring that is in the video is what is in the video, will I be here today? Will I be released? Will I be freed? The Nigerian police is not daft now. They all know the game you are playing. And I'm just pleading with this pedo bestie. He should just go to Abuja. If he will not be behind the bars, he should go and meet them in that station. He should go and meet them in that station that he wants to follow up on the case he petitioned. If they will not put him in cell 4. If they will not put him in cell 4, because he knows the truth. He saw the video clearly. They showed him everything. But no, he wants to keep extorting the mumu public. Because me, I know my own people. I know people that are intelligent that will never. He pay them to give their money to beggars and to give it to one pedophile bestie. Now to give it to one pedophile bestie. And I want to ask some questions. The last time I was on a live with some people here, when I went to watch Return of Arinzo that day, the day it came out, that was Friday, abi. Yeah, Friday. I went to watch Return of Arinzo, so I joined a live. This Mumu pedo bestie was there. People were sending me the live this thing on Instagram and TikTok. So I saw it. I was like, what is going on here? I joined. Immediately people started saying, ah, Damola is there, Damola is there. Our favorite pedophile bestie, ó japa. Back then when you no dey for my area, say all of that is wọ́n sá lọ. Bestie pedophile japa from the live. Immediately he saw that people were commenting, hey, Damola is here now, take Damola out. He make way. He ran away from the live and he didn't join. But I kept asking some questions. I kept asking some questions right from the days, right from the day that they started all this, kinní kan ló pa á, wọ́n fún un lọ́rùn ni, nǹkan tó ní lọ́n fi ṣekú pa á, property ni. What property? What property? May the gentle soul of this boy rest in perfect peace. I don't think these people find one day to say a prayer for the deceased, even his father. I don't think they find one day to say, ah, Bismillahir Rahmanir Rahim, Kul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Kọ́lọ́run fọ̀run kẹ́ ẹ, kọ́lọ́run yọ nínú ìyà sàárè, kọ́lọ́run má fìwà rẹ̀ dá lẹ́jọ́, kọ́lọ́run ṣe lọ́mọ àlùjánnà tó Firdaus. I don't think they've once their minds are fixated on how to make the situation and everything. And this father, he knows that whenever the DNA is done, I'm coming back to that. Let me ask my question o. Please take your takada àti biro. Take your takada. I want to say something.
Let me list the people that stays with Mo, that we work with him. Let me list it. Let me list it from myself. That's Damola. Let me put Lifestyle. Let me put Adura. Let me put OG. I put Bami. I put West. Let me put Daro, Darosha. And now let me put Omowumi Aloba. So the main question I want to ask here is that these people that I list here is 1, 2, 3, 4, 5, 6, 7, 8. Abi? So now tell me, one morning, abi, as you people used to claim, the daft ones, the foolish ones, the senseless ones, that he was murdered by all of them in the house. They joint hand, they do joint hand to murder him. I don't know, maybe that's how they used to do in their own family. So the wife of the boy, the mother of the wife of the boy, that she knew that this boy is her husband, this boy is the father of her son, Liam, èyí ni mo fẹ́. Yóò dáa fún ọmọ mi, ò ní sórí bú. Happy birthday in advance, my baby boy. The girl now wakes up and said, "Ah, mo fẹ́ pa Mohbad lónìí, jẹ́ n pa, ó ti ṣẹ̀ mí." She now tell Darosha that, "Ah, Daro, ẹ jẹ́ á pa Mohbad, ẹ jẹ́ á pa, wàhálà rẹ̀ gan pọ̀, I like ẹ̀." Darosha being Mohbad's cousin, he agreed, abi? He come agree. Darosha come tell the rest of us, me, Damola, Lifestyle, OG, Bami, West, that, "Ah, ẹ jẹ́ á pa Mohbad." They come gree say make dem kill am. Why? What was his offense? What was his offense to be murdered? What is their gain there? Everybody here is tapping one or the other from this boy that died. Adura will open his eye down that people should gruesomely murder his elder brother that is a transformer to our light. Abi me, I will open my eyes down for people to murder my long time friend that I know how much work, ẹ má jẹ́ ṣèbó sọ, how much work that I put in place when he was still an upcoming then, when we were on Facebook with them Black Bones, all these, them Evis, Kalimenta, Zanku, T-Pops, and plenty like that. Holyfield. Abi it is OG or Bami that will open their eyes down. But you people used to claim they all gruesomely murder him. Are you people serious? They all gruesomely murdered him. How is that possible? How is that possible? You see, this pedophile friend, pedophile bestie, I really want him to be shut up by one person. One person can come online and say that thing. But I guess he has been bought by pedophile bestie. I guess something has entered his hand because he's Astaghfirullah wa atubu ilayh, me sef no get money o, but he's like a poverty stricken person. Because in the 3 seconds video, this guy appeared there. In the 3 seconds video he was talking about, oh, pedophile bestie was talking about the ones I said to him. This guy appeared there. That's Zomo. And Zomo has stopped living with us in 2020. Is it 1 or 2? 2021. I can remember. It's 2021. I was still serving. 2021. When he did one yama yama thing like that. He left for Ikorodu in 2021.
And he appeared in the video they were talking about. So if this Zomo comes out to say, to tackle this mumu pedophile friend, this mumu pedophile friend knows that if Zomo says anything about the video that is there, kinikan kinikan, his lies will cast. So apparently, as they used to assume and come into conclusion about something they don't know about, and me too, I'm coming into conclusion now that the pedophile bestie has bought this Zomo guy and have sent him money to shut up. Yes, in my full chest, because that's how you people used to assume things that you don't know too. Ẹ jẹ́ mú mi ná. Olóbùkún ni pedophile yóò ti fẹ́ pa mí, ń mo ṣe ń fẹ̀ fún. So, and now, this is where the unfortunate ZOMO will come out. The pedophile friend has brought out another lie now that the hired assassin Zomo, the hired assassin that was àwọn òun náà gbéṣẹ́ yẹn fún Zomo. So I guess when the hired assassin, the pedophile bestie, maybe if he use his illegal black uniform people to arrest this Zomo, maybe this Zomo will voice out what is between him and the pedophile bestie that make him not to meddle in this thing and say the truth since. Because the pedophile bestie is shuttling anybody that is, he has been looking for weak link. I was his weak link in during that 2025. I was his weak link. But I dare you, my favorite Ikebe Super bum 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 bum. Give me that bum bum. Mashari Koko. Give me that bum bum. Yebo. Ìwọ̀n tó lè bá sùn. Kí ló fẹ́ sọ gan? I'm making money. From Lagos to London, Ikebe ò lè sọ pé tiwa bá o. Kí ló fẹ́ sọ gan? Èmi ọmọ kan mọ. Always in my condom. 'Cause I dey fear biggie bum bum. I no dey fear biggie bum bum. I no dey fear your bum bum. Come now. Ṣùgbọ́n Paradox tún kọrin míì. Paradox said, ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ la máa ń fọ́ fún wọn wípé kàn máa wà lóru torí pé àwa ti jáde. Àmọ́ nísìnyí tó máa wà lọ́sàn-án Alábí tó máa wà lóru àwa ń bẹ̀ níbẹ̀ àwòdè lè sá fún wọn torí pé àwa ti ń gaza. Mo ti ń gaza lọ́wọ́. They did not born your father well. Come near me again. This time, a jọ máa faṣọ ara wa ya ni. You will be in cell 4, I will be in cell 5. And I will leave before you because you have case. I don't have any case. I really wish you guys can see my face. No, no, no. Ara ń kan mí bí wèrè. Inú ń bí mi. 'Cause this pedophile bestie, he knows everything going on. He knows that he has been lying up and down. If not that he's lying, see what he posted 2 days ago now. That after everything he did for the pedophile, the pedophile now went to sing. He did not put his name there. Can you imagine? Can you imagine? I'm not surprised, sha. Somebody that can be appealing for a pedophile. He came on live with one person one day. He was saying something that I am ashamed on his behalf. The manhood, brotherhood is ashamed. He said, Bàbá Ìjẹ̀ṣà tó kàn fẹ́ tẹfá, tó kàn fẹ́ tẹyàn, ọmọ kékeré, a young girl, you are saying such word. Àwọn kàn fẹ́ tẹfá. So that means you are always tẹfáyìn lára ọmọ àwọn kékeré nìyẹn now. That means you are vast in that behavior too. A pedophile friend is a pedophile.
A pedophile friend is a pedophile. Ṣé pedophile na àbí pedophile? N tiẹ̀ mọ̀. He knows that everything he has been saying is nothing but lies. But I don't know what Omowunmi Aloba bought in his igba. Ìmọ̀ nǹkan tí Wùmí rà lọ́wọ́ rẹ̀ yìí. Ìmọ̀ nǹkan tí Wùmí rà lọ́wọ́ rẹ̀ yìí. But I know very soon his cup will be full. And the remaining mumus that's always contributing money for him, that's always following him, the remaining mumu, their eyes will clear. If you are they are recording this video now, they saw, they are here, they are seeing it, they are here. I'm not saying you people should not enter my DM and let's curse each other. There àwọn èpè tí mo ṣẹ́ sí story mi lẹ́nu mẹ́ta yìí, èpè burúkú burúkú tí mo ṣẹ́ sí story mi, tí mo ṣẹ́ dẹ́ndẹ́ èpè, mò ń bọ̀. Yeah. So, if it's sure for you people that you want to harass me, you want to come and curse me like you used to do before. Any of you that enter my DM, this curse goes to you. Anybody self that knows the truth and is hiding, as the Christian used to say that ẹnikẹ́ni tó bá wà nínú òkùnkùn tó ń tafà sínú mọ́lẹ̀, the ones that is inside darkness and has been sending stupid things to the light. Ẹni jèrè ayé o tó fi gun ìyá rẹ̀ ayé lẹ́kọ̀ọ́ kan. Ẹ di àgbégbìn ní tọmọtọmọ, tọkọtọkọ, tayataya, tẹbí taratara. Ọjọ́ ìdùnnú yín yóò di kíkorò ni. Àjálù ńláńlá ni yóò mọ dé bá yín. Wọ́n máa fi yín ṣe ẹlẹ́yà kẹ́yìn ayé yín ni. Aṣọ àlà yín yóò di pípọ́n, wọ́n fàyàmọ́ yín lápẹ́ẹ̀pẹ́, wọ́n dẹ̀pọ̀ sáṣọ àlà yín, ẹ taṣọ àgbàmọ́lẹ̀, ẹ tójú ilẹ̀ mọ́lẹ̀, ẹ rìn jọ tẹ́bí bá ń pọ̀nà, ẹ máa jìn sọ́fìn ayé ni. Àkọsẹ̀jáyé yín yóò dojúrú ni. Gbogbo ègún orígun mẹ́rẹ̀ẹ̀rin ilé ayé yóò di tiyín lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yìn tẹ́ ẹ mọ òótọ́ ọ̀rọ̀, tẹ́ ẹ refuse láti sọ òótọ́ ọ̀rọ̀, tẹ́ ẹ dẹ̀ ń pa irọ́ olórí burúkú mọ́ ọmọ ọlọ́mọ, tẹ́ ẹ ń pa irọ́ olórí burúkú mọ́ àwa ọmọ ọlọ́mọ. Ah, ọ̀nà ó dì mọ́ yín ni o. Kíkorò lọ́sàn yín ó mọ̀ so, iná ó jó yín mọ́lé, ègún ìdílé ni ó jẹ́ ti gbogbo yín pátápátá. Ikú oró lẹ́ẹ̀kú, ọkàn yín ò ní balẹ̀, ìsinmi kan báyìí ọkàn yín ò ní ní bàtọ̀ ọ̀fọ̀ lẹ́nu ọ̀nà gbogbo yín pátápátá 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 pátápátá. Wọ́n fi yín tẹ́lẹ̀ ọkọ̀, wọ́n fọmọ tẹ́lẹ̀ ọkọ̀ wá bá yín pọ́. Jíjáde yín, ẹ mọ̀ bọ́ sọ́wọ́ ọ̀tá ni, ẹ bọ́ sọ́wọ́ àwọn tán gbé yín sowó. Àwọn ọmọ yín ò ní rá láàánú, aláàánú yín ò ní rí tiyín, aláàánú yín ó sọnù ni, aláàánú yín ó ṣòfò dànù. Ẹ ní fojú kan rere. Ìjàmbá ọkọ̀ ni ó mẹ́rin gbogbo yín lọ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ ní rọ́wọ́ mú. Aláàánú yín ò ní ráàánú gbà. Òfò báyìí lẹ́sẹ̀ òfò, torí pé òfò lómi ẹ̀fọ́ ṣe asùpẹ̀ ń sun lẹ́ẹ̀mejì, ewé atare ìtàtàrẹ pọ́n yóò balẹ̀, yóò balẹ̀ báyìí labalábá ńlabalábá ń bá wọgbó. Ẹ jẹ ìyà, ẹ jẹ ewé ìyá di ọjọ́ kẹyìn ni. Ẹ gba odidi owó, ẹ mọ̀ gbọ́ odidi owó 6 months lẹ́ẹ̀mejì lọ́dún tẹ́ fi jáde láyé. Ẹ ti ka àbámọ̀ bọ ẹnu, ẹ mọ̀ fojú ọwọ́ iṣẹ́ báyìí, ẹ sì mọ̀ fẹ̀yìn ọwọ́ dànù tó àbàwọn èṣù jẹ bó ti lóun ó jẹ, jẹ bó ti lóun ò ní jẹ. In case if you people still want to come to my DM to come and stress me, ìpè yẹn pọ̀ àbí?
Ìpè yín ti pọ̀ jù náà.
Ee, sorry, sorry, mo ṣe download àwọn ìpè yẹn, mo ní mi o.
Báwo ṣe pé tí
Mo lépè mi o. So Sorry, sorry, sorry for the cause, sorry for the cause.
Wọ́n dúró èpè.
So kò jẹ́ bó ṣe lóun ó jẹ́. Let me open my camera, no, my comment section. Let's interact, let's joke, please. If you do were here, you must ṣépè fún yín ni o. So let's get it started. Let's get it starting. Oh my niggas, let's go there. Who goes? Ẹ pè sórí ètò kẹjẹ̀bùn 0903342618110.
Hello, ta ló wà ní?
Ẹ pè sórí ètò kẹjẹ̀bùn, ẹ pè sórí ètò kẹjẹ̀bùn, ẹ pè, ẹ pè. Abiyamọ ò kì í ṣépè ah. Ẹ pè sórí ètò kẹjẹ̀bùn, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè. Who wants to come up? Who wants to come up? I'm sorry for the cause. Ìpè yẹn kàn ṣe. I was born and brought up in Ibadan, so I'm very sorry. I'm very sorry for the cause. Ẹ jẹ́ má bínú. Ẹ má bínú pé mo ṣépè. Ẹ má bínú pé mo ṣépè. Ẹ pè sórí ètò kẹjẹ̀bùn. Ṣẹ́gbọ́ wọ́ọ̀kùn. Ẹ pè sórí ètò kẹjẹ̀bùn. Please send the kinní kan kinní kan. Send a request. Let me put your people up. Mi ṣe mi lè ṣépè fún yín. Which one is I cannot ṣépè for you. Who wants to come up? Mary, delete it. Who wants to come up? If you come up, I will not ṣépè for you. I promise. Walai, walai, I will not ṣépè for you. I will not ṣépè for you. You did not do ọ̀rọ̀ èpè now. Divine me, who's this? Good evening.
Damola, kú ohùn látàárọ̀ o.
Ah, wọ́n mi wẹ̀ wò gbogbo Mo ti pariwo pariwo.
Ọlọ́kọ̀ mi. Wàá ṣoríire.
Bọ̀bọ̀ pedophile friend yìí ó ń ní mí la. Bọ̀bọ̀ rẹ̀ rapist.
Ó tún ti jáde. Ó tún ti jáde. Mo ti lọ́dọ̀ àwọn wèrè kan bẹ̀. Mo ti lọ sọ fún wọn pé àrà ọ̀run ló máa sán pa wọ́n níbẹ̀. Lágbára ọlọ́ gbogbo ìjókòó àbúrú, ìjókòó ọ̀tẹ̀, ìjókòó tó jókòó lórí ọmọ 24 years àti 5 months. Ibi tí Mohbad lọ, gbogbo àwọn ọmọ wọn náà láìpẹ́ láì jìnnà ó máa lọ bá Mohbad bẹ̀. Àwọn ìgbìmọ̀ Sátánì,
Àwọn ìpè yìí àwọn ìpè yìí ò strong tó mọ́mì. Àwọn ìpè yìí ò strong tó mọ́mì.
àwọn ìyá burúkú, àwọn olórí burúkú, wọ́n jókòó sí Wọ́n jókòó, wọ́n wà níbẹ̀ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ògo Olúwa, àwọn olórí burúkú, olòṣì, àwọn abiagbá.
Ẹ jẹ́ n ṣépè. Òfò náà ṣe omi ẹ̀fọ́ wọ́n yìí fomi ẹ̀fọ́ ṣe nǹkan kan.
Ó tún ti wà ńbẹ̀ pẹ̀lú wọn bẹ̀.
Wọ́n yìí fi omi ẹ̀fọ́ ṣe nǹkan kan.
Ẹ̀ ó tún ti wà pẹ̀lú wọn bẹ̀.
Òfò lómi ẹ̀fọ́ ṣe. Àbátálágẹmọ bá dábàá ìlú ṣà òkè ń gbà.
Lágbára Ọlọ́run, àwọn náà máa fi irú ẹ̀ gbà á. Gbogbo àwọn ọmọ wọn ló máa
Àrìnsọnù àrìnsọnù ní toko, àrìnsọnù ní toko, àrìnsọnù ní tàgbáàrìn.
Àwọn náà máa lágbára Ọlọ́run.
Wọ́n ràrìn rà ni.
Gbogbo nǹkan tó ṣe làwọn ọmọ wọn máa gbà. Gbogbo
Wọ́n ràrìn rà àrìnfẹsẹ̀ sí.
Lágbára Ọlọ́run.
Ìgbín ẹ̀rìn kò ká láàánú. Wọ́n kéku ni igbe kíké níṣẹ́ ẹyẹ.
Kí ló ṣẹlẹ̀?
Òfò náà sí lẹ́yọ kọ̀ọ̀kan.
Kó ohun látàárọ̀ ó ṣe bó bẹ́ẹ̀ bí Mohbad jí, bí Mohbad bá jí, tó bá sọ bó ṣe ṣe, olórí burúkú wọn nígbàgbọ́.
Wọ́n ní mí là.
Ìran Fáráò ni wọ́n máa ṣègbé ni. Ìran Fáráò ni wọ́n máa ṣègbé.
Ọ̀rẹ́ mi Fẹlá ọ̀rẹ́ mi Fẹlá hub, ẹ jẹ́ ra fóònù lọ́wọ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi Fẹlá hub ni o. Please o, ẹ jẹ́ ń fi ìyẹn lẹ̀ o, olóbùkún ni àwọn yẹn, olóbùkún làwọn yẹn. Please o, I'm a tailor o, I'm a fashion designer. You people should patronize me in the comment section. Please patronize me o. I sew nice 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 clothes, nice nice clothes.
Wọ́n máa patronize Ìdàmọ́lá o. Ẹ máa iṣẹ́ wa lórí Instagram, ó wà káàkiri. Ṣé òun rán fóbìnrin náà ní Dàmọ́lá?
Wọ́n á ní mí lára.
Ṣé òun rán tòbìnrin náà?
This guy Yes now.
Má bá máa update ẹ̀kọ́ máa rí máa ṣe àwọn
This guy this guy knows this pedophile nigga, pedophile friend. He knows the truth.
Like you said, ọmọ Zomo yẹn. Anyway, gbogbo wọn, I don't know why they are keeping quiet. Wọ́n mọ̀ òótọ́, ṣùgbọ́n kò gbẹnu dákẹ́.
See, me, I actually don't.
Eh?
I actually see. I should be the least person. I should be the least person to still be on this space
Yes. Ọlọ́run á sọ fún ẹ.
because I actually goofed.
Ọlọ́run á sọ fún ẹ.
I goofed.
I goofed and I corrected my mistakes. I corrected my mistakes and I'm still back.
God bless you. Sórí kò sí nǹkan tí wọ́n ṣe láyè tó gbé. Gbogbo nǹkan tá a bá ṣe, ẹ̀san wà ń bẹ̀. Torí ó lá àwọn ẹbí ẹ̀ gan-an.
I goofed and I corrected my mistake. I goofed, I corrected my mistake by I said there is nothing there.
Ẹ nǹkan tó ń ṣe yìí, àwọn àbúrò Mohbad lọ kó máa ṣe.
Me, my play was just unfortunate to be captured by a wrong person.
That's it.
And I'm back here. Kikiski yìí kú máa ẹ wo wèrè tó comment last Adé West.
Gbé wọn ṣépè, gbé wọn ṣépè,
Adé West nìyẹn, ọmọ òṣì ni.
gbé wọn ṣépè.
West nìyẹn, West nìyẹn tó fi kéwú kọ kínní ẹ̀ yẹn. You are a bad person, Kikiski. You sef no talk anything since. You know the truth, you no talk. You are a stupid nigga. Máa mú ẹ snap. Bastard boy.
Gbogbo oúnjẹ ọmọ yẹn tẹ́ ẹ jẹ, epo àti iyọ̀, ẹ máa bí yín léèrè. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ Mohbad tẹ́ ẹ jẹ́ kó máa fi ọmọ ẹ̀ kó máa fi wọ́lẹ̀ báyìí, epo àti iyọ̀, ẹ máa bí yín léèrè. Ẹ ó máa Àdàbí máa bí yín léèrè.
Wọ́n fọwọ́ wọlé o.
Ẹ̀yin ìkà.
No use Liam to wọlé o. Ọmọ ọlọ́mọ tó fẹ́ ṣe birthday rẹ̀ lẹ́yìn ọ̀túnla àbíjó ijó 12. Ọ̀túnla 12 na. Ọ̀túnla birthday Lily. Ọ̀túnla ni. Á lọ mọ tí yóò ní. Á lọ mọ tí yóò ń jọ birthday Liam ni.
It's not all of them. Ẹ̀hẹ́n, Ọmọbọ́lá wọn jàre jàre. Àwọn tó mòótọ́ mòótọ́ olórí burúkú.
Yes now, nobody can come out to say kinikan kinikan to talk bad about this girl because we all know the truth.
Ẹbí Jofre ìjọ tí ó jì bọ̀bọ̀ òjì yẹn lọ kí sí, ó jókòó sí bákónì ilé ẹ̀ tó yẹn ní àwọn ló fọmọ́ lé, ó ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe máa bá wa tọ́jú ọmọ yẹn ló dẹ̀ olórí burúkú ẹ̀ o. Jofre Jofeli aládánwò, èmi ò lè pè é bàbá age group ní wọ́n olóṣì ìgbẹ̀yìn ẹ ajá bó ajá ṣe láòkú jẹ́ síbẹ̀ bó ṣe máa láòkú ẹ nìyẹn. Gbogbo orí burúkú tó ń ṣe yóò ìkà.
Yóò jẹ koríko kan ní bí ọba Hẹ́rọ́dù ṣe jẹ koríko.
Dandan ni bẹ́ẹ̀ ni, olórí burúkú, torí nǹkan tó fẹ́ jẹ́ ilé ayé asán ẹ o lè sùn kó má jí mọ́ aṣíèrè. Bọ́ Legacy yẹn ó ti bà legacy yẹn jẹ́ fára ẹ.
Yes now.
Orúkọ ẹ ti wọnú ìtàn.
I said I said See if this DNA If this DNA is now being ascertained, okay, what Which is positive.
Ta ló fẹ́ fẹ́ àwọn ọmọ ní family yín? Which is positive.
What will this nigga now come out to say?
Ó mọ̀ náà.
This baba Kí wá ló máa wá sọ?
Ó mọ̀ náà. Kò ṣe What will he say? Ó mọ̀ náà, ó mọ̀ kó tọ́ ni náà.
So he will now come out to tell me. So he will now come out to tell me that, ah, is ìgbà ìmọ̀ wọ́n dáríjì òun. I will be there inshallah.
Ìgbà ìmọ̀ pa him there.
Wàhálà will ṣẹlẹ̀.
Ìgbà ìmọ̀ máa pẹ́ ibi tó wà yẹn. Ọmọ tó lọ ṣe kókó ẹ̀ tó gbowó ẹran ẹ̀, ah, owó ọkùnrin ó ti ba ayé jò bọ̀rún, ayé àtọ̀run ẹ̀ náà ló bàjẹ́ ẹ̀.
I will be there.
History will not be kind with
I will be there.
Ẹ ó wà ń bẹ̀, ó jẹun, a rí gbogbo ẹ̀ la rí ń bẹ̀. Olórí burúkú, ọmọ olòṣì, wọ́n gbóyún tó oyún àlè ni wọ́n ìgbà tí ọmọ Wùmí lóyún, oyún àlè lọ gbèsè ló jókòó tó gbọ́ ọmọ yẹn sẹ́sẹ̀.
And now, and you cannot tackle it immediately that you know, and you know all these secrets.
Aṣèré olórí burúkú olòṣì.
You cannot say anything like, ah, irọ́ o, ẹ má gbà o, kìnnìkan kìnnìkan o.
Ẹ Aṣèré.
You kept quiet till the naming that you were there.
Ẹ àṣebó jókòó ṣe bí wọ́n gbọ́ mọ̀ Wùmí sórí ẹsẹ̀ olórí burúkú ara ẹ̀ wọ́n náà ló ló mọ́ ọmọ yẹn lọ.
Ẹ ẹ̀rọ rẹ̀ kan dúdú. You wrote that you kan dúdú in the wedding that we did.
Ẹ
We wrote that we kan dúdú. You were there with agbada.
Èbó sọ bẹ́ẹ̀ pé wọ́n sọ oúnjẹ, wọ́n ṣe kọ̀kọ́ rẹ́, wọ́n ṣe ìbìrì pé olórí burúkú, wretched man, ọ̀lẹ alápámáṣiṣẹ́, ó ti gbé gbogbo bùkátà bí ẹ lọ́mọ lórí.
The wedding we did, he was there that he wore agbada o, that we were doing that.
Aṣèrè onídòkújọ.
Shebi I posted the videos.
We saw everything. Gbogbo owó tó ń gbà náà kò yọ lára ẹ. Ilé tó fi kó máa wó pa ẹ́ ní olóṣì. Ó fọmọ ọlọ́mọ sílẹ̀ going to 3 years ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ó yẹ kó sí àtọ̀ wo Bó ṣe ń bá àwọn Ìyábọ̀ Òjó.
And funniest part, this this man did not have conscience at all. This man did not have conscience at all. People are sending People are sending their hard-earned money. People are sending their hard-earned money to him.
Wàhálà wọn nìyẹn o. Kò ṣáàdẹnu wọn ni wọn, wàhálà tí wọn nìyẹn o. Sàárà tó yọ sí wọn, problem tí wọn nìyẹn.
You will see people sending 1,000, 500 naira.
Sàárà tó yọ sí wọn ló ń ṣe fún yẹn. Gbogbo àwọn tó àwọn ọmọ kéékèèké tó nídìí ẹ̀pù ẹ̀ ẹ̀pù wọn, olórí burúkú bàbá ọ̀lẹ́ ilẹ̀ ń kówó fún àti ká má dárúkọ olùṣe ọ̀rẹ́ fídò má pé fídófà yẹn tó rọ́ máa tó ráwọn TikTok ìwéré pé àwọn máa lọ́rẹ̀ẹ́ fídò olórí burúkú tó ti wà lórí
Rédèrèdè. There is one video that I watched. There is one of his video that I saw. Let me play it for you.
Olóṣì, ó tún ti wà lórí TikTok, ó tún ti ń gbowó ẹni táyé ẹ̀ ti bàjẹ́. Ó tún ti ní Ìjẹ̀ṣà tún lògo òun, Ìjẹ̀ṣà ló ba ayé òun jẹ́.
Eh, I don't care.
Ó ò lè ráìsì mọ́.
Nǹkan tó jọ ṣe ni.
Ó ò ní ráìsì mọ́.
This man, I said, Mommy, please, mommy, please, let me mute you.
Oya, play, play, play.
I will unmute you back. Okay. See, this man, he said, one guy interviewed him. My friend, Liu Gaga, he interviewed him. And the guy said, "Will you say your life get better before Mohbad died or when?" This man said yes, that his life got better after Mohbad died.
Let me just say yes.
You don't ṣe fóònù ẹ̀ báyìí. Ọ̀gá, fóònù ẹ̀ yìí ní mi là. Imagine o, let me play it o.
Would you say your life got better after the death of your son?
Let me just say yes, because Mohbad is my friend. He have his plan to do a lot of things for me, but with the way I look at things, they did not allow him to perform his duty to my own.
So ṣé I lie with what I said in the beginning that when he entered the house, what I said, what he said, that wọn ò jẹ́ kí ọmọ mi gbọ́rọ̀ sí mi lẹ́nu wọn? Did I lie? Did I lie? No, I did not lie. Let's continue.
Parọ́ ò parọ́.
And there is one another video too oh. There is one another video too that in the beginning, like in the beginning, he was interviewed when this prick seller nigga is yet to come out. There was one interview he did. It's another one oh, here oh.
So I did not suspect anybody.
Can you hear? Let me reverse it back.
Ayé yín tó máa bàjẹ́ ṣé láwọn olórí burúkú yìí.
Encourage. I'll play it back oh. Was asked that did he suspect anybody?
So I did not suspect anybody at all.
Can you hear?
So according to what I heard from people, I didn't believe on that. Because the only thing that I even think of, maybe this auxiliary nurse that used to treat people, which is very bad. I didn't know the kind of the level that the woman is. I said they call him, they invite him to give him injection, and that injection, they can resort to any point. So
You see this interview, eh? This interview need to be kept in the museum. This one, go, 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 go. Because of what?
Orí tó jì, orí tí ó jì gbé tó ti ṣe ká.
I did not suspect
See, let's hear it again, oh. Let's hear it again, oh.
So according to what I heard from people, I didn't believe on that. Because the only thing that I even think of, maybe this auxiliary nurse that used to treat people, which is very bad. I didn't know the kind of the level that the woman is. I said they call him, they invite him to give him injection, and that injection, they can resort to any point. So
That nurse that give him injection is ordinary locks. It's not maybe it's the hospital.
Yeah, really.
That means he knows the truth. And here in this video, ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ ò tí máa wọlé. Stipend is yet to be coming in. Oga, wait. Stipend is own place for virtual ni. Ní problem ẹ̀ báyìí, máa la fóònù ẹ̀ mọ́lẹ̀. Stipend is yet to be coming in. But when he saw that, ah, òótọ́, the truth will not bring him anything. Oh, change your box so that people can power tap. How do I change my box, please? I don't know how to do it. Oh. Show Moshe. I don't know how to change my box. Oh. I don't know how to change my box. Please teach me how to take my box. How to change my box. When Ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́, let me use someone. Ṣebí if I use someone to do my admin, to do moderator, it will do, abi? Who can I use? Sensima or Omobola?
Àwọn Kándì ló mọ̀ ṣe. Èmi ò mọ̀ Ọmọbọ́lá ń kọ́ ṣáà mọ̀ ṣe, mi ò mọ̀ àwọn Kándì ló mọ̀ ṣe.
So is what is it? I want to change my box.
I want to help you.
Oh yeah, do it.
Where is mi ì ríran dáadáa.
Don't cut the life by mistake o.
No.
Settings. Are you going to settings? Let me use someone, don't worry. This place is for people that wants to come live. Let me use someone. I want to more about TikTok. Let me use Bola. The Omo Bola. I'm coming, please hold on.
I know how to do it.
You know how to do it. Go on. The Omo Bola. Oh yeah, Omo Bola, I've used you, please. I've used you as moderator, please. Okay, I'll unlock this one for me. So this guy, he knows the truth. This man. And hear this one, oh. There was this one that he said, kini kan. He was talking about Mohbad's mom. This person should mute now. He was talking about Mohbad's mom. Maybe that's what is paining him, that he wants to rack, he wants to be the only one. He wants to be the gorilla. Hear what he said. Hear what he said.
And I didn't know the kind of the one because till now I cannot
The hear, oh, it's not this one. Phone tó rẹ̀ ṣe ra ní ṣe báyìí tó láṣẹ.
Take my eyes to look at.
Yeah, I've missed it. Oh yeah, oh.
Kí ọmọ mi ní owó kó má lè ìyá ẹ̀ máa gba mílíọ̀nù 5 million. Nígbà mo débi tán náà gba ṣọ́ọ̀bù mẹ́ta sí ìwọ ṣọ́ọ̀bù mẹ́ta. Ṣé o ti maintain ṣọ́ọ̀bù kan kó tó gbé ṣọ́ọ̀bù mẹ́ta? Ṣé o ti fi 500,000 ṣòwò rí kó tó máa san pa 20 million? Ohun tí ò yí ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Àwọn àdó tó lọ bẹ̀rẹ̀ ń bi lá. Ṣé o ti experience ẹ̀ rí? Wọ́n ti mọ irú ọ̀rọ̀ tó máa bá lẹ́nu mi. Òun gan mọ̀. Wọ́n fi gbígbá tẹ̀yìn mi. Wọ́n ṣe gbogbo tó fẹ́ ṣe. Ṣùgbọ́n Ọlọ́run tó ní agbára, òun ni mò ń sìn. Owó náà wàá dà lọ́wọ́ ẹ̀. Bíbélì sọ pé
Bíbélì sọ pé kí ni? He did not say the what Bíbélì say.
ohun tí a kò bá jìyà fún. Yorùbá náà sọ, wọ́n ní kì
Yorùbá ló Bíbélì ló sọ pé nǹkan tá a jìyà fún wa mọ́ kò ní pẹ́ lọ́wọ́ ẹni. Ṣé Bíbélì ló sọ? You see, what brought up this talk that 5 million, he kept tackling this woman. They are busy praising this man. Oh, he's my best friend, best friend. Tó máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀. But the woman that gave birth to the boy, you want her to be silent. You want her to be swept under the carpet. It shows he was fighting more because of this woman. And if I lie, may God punish me. This guy loves his father. Wallahi tallahi summa billahi lasilawa. Mo fi ìdí de Mẹ́kà rí o, mo fi Mẹ́kà Mẹ́dínà búra. He loves his father so much. Tó jẹ́ wípé if he buys new shoe like this, new shoe, he will say it ní pé ah, ọmọ daddy mi mo fẹ́ kó fún o, ah, kọ́ máa fi gàzọ́ ní Kòròdú ọmọ kì daddy Mohbad. Wallahi. Imagine the now ṣé o ti handle ₦5 million rí? What brought this talk? Let me play another one for you o. I'm just tired, man. There is one that he said he doesn't know about GoFundMe. GoFundMe wo nínú kan tó ń ṣe burúkú èpè. Let me play it for you. Let me play it yo.
Ṣó jìyà. Nàìjíríà pátá. Pé ìkà ló ń ṣe tó lè sọ̀rọ̀ sínú ìkà yẹn. Lẹ́yìn J4M yìí, tó máa forí gbẹ̀gùn lọ lẹ́yìn ni o.
Àmín àṣẹ.
Ẹnikẹ́ni èèyàn kéèyàn mi ò mọ̀ tó ń pè ní GoFundMe.
Yeah.
Wọ́n gbé àṣírí yẹn jáde.
He said he knows nothing about GoFundMe o.
Ló ṣe é, wọn ò lè parọ́ ẹ̀. Gbogbo tí mo gbà nìyẹn.
Tó ń pè ní GoFundMe.
Ayé dẹ̀ ti rí. Bábá rí ẹnikẹ́ni tó ń fi orúkọ ọmọ mi ń powó tó dẹ̀ tún gbógun tì mí, lórúkọ Jésù, ọ̀run kọjú ìjà sí wọn.
Àmín Jésù.
Olórí burúkú yìí, àwọn admin no do their work now. What's going on? Mo tún ní admin. Moderator, ta ló lórí burúkú pè mí love yìí? Hear what he said o. He said he doesn't know anything about GoFundMe. Let me play you another one. Let me play you another one, you. Let me play you another one. Oh. Doesn't know about GoFundMe. Said he doesn't know about GoFundMe. He is ṣépè.
Nàìjíríà pàpàtà, ṣé ẹ̀kọ́ ìtọ́jú mi ẹ ṣe.
Yeah.
Gbàdúrà fún tó bá tún lọ sọ́dọ̀ àwọn tó ń lọ sí ńkọ́.
But
Wait o.
Mo ti nílò àṣìṣe.
No. We are do it.
Ọmọ yẹn ṣẹ́yìn doubt ọmọ yẹn pé kì í ṣe.
Please, síbí báyìí ó tẹ̀.
Let me do it. How do I do it? Fixed grid. Change it to spotlight. Okay. Is it like this, ni?
It's not like this.
Let me help you moderate.
A manage a manage àti máa tap, ó wà òkè díẹ̀.
I feel some.
A lè manage àti tap lókè, ó sì better díẹ̀ báyẹn, a máa tap lókè.
Kò gbé wá tó pọ̀ fún mi nìyẹn.
Ibi tí mo wá síbí. Mo wá tẹ settings.
Kò yẹn, we have been there. Kò gbé wá tó pọ̀ fún mi ní. Don't worry about it. There is this one that he said too o. Hear it yo.
Ọmọ yín lónìí.
Ẹgbọ́n kan tó sọ nínú bíbá yìí. He said, ẹ máa gbọ́ o.
Tó bá tún lọ sọ́dọ̀ àwọn tó ń lọ sí ńkọ́.
But ọmọ yẹn ṣẹ́yìn doubt ọmọ yẹn pé kì í ṣe ọmọ yín lónìí.
Mi ò doubt ẹ̀. So what now brought all this shenanigan talk that he is saying? What brought all this shenanigan talk that he is saying? That is where people, this man has dementia. Ṣé dementia lẹni tó bá ti forí gbálẹ̀ bathroom? Wọn ò gbé wá ni. We have been there sí ṣebó nìyí. They did not bring it ni. Ṣebó nìyí, ó yẹ kó wà lẹ́gbẹ̀ẹ́, but they did not bring it, so leave it like that. He has dementia. Everything you are doing, we are hearing. He has dementia o. 'Cause this is where he said he did not know anything about GoFundMe o. This is where he said he did not know anything about GoFundMe. Hold on o.
Nàìjíríà pàpàtà.
So yeah.
GoFundMe tí mo ní kí wọ́n ṣí on my behalf, òun ló wà lọ́wọ́ Bukky Jesse yẹn. So àti Access account, gbogbo àwọn tó bá ń fẹ́ justice, mo rọ̀ yín, ẹ bá wa lọ́wọ́ sí i. So èyí tí mo ní kó ṣe lórúkọ Alọ́ba nìyẹn o. Lẹ́yìn yẹn, mi ò bá anybody sọ̀rọ̀ nípa.
Shebi he said he did not know anything about GoFundMe. Shebi he said he did not know anything about GoFundMe ni. Ee, GoFundMe òfò lẹ́ni yẹn máa ṣe omi ẹ̀fọ́ wọn yìí fi ṣe nǹkan kan, wọn yìí fi ṣe fried rice kíní kan. Shebi he said he did not know anything. No be him talk now say GoFundMe tó ń ṣí lórúkọ kíní kan kíní kan. Eh? Let me play you another thing. You know that, just that you know that shey this man really want justice abi is on another thing? He's on another thing. So here o, he was talking about royalties here, about àwọn fẹ́ release orin and I want to release song here o.
Tí èmi pẹ̀lú ẹ̀ bá ríra kó tó di pé mo sáyẹn, á lè tó lè jọ sọ̀rọ̀ nípa ẹ̀. So ẹ jẹ́ kí ṣẹ́gun on and mo dẹ̀ ń try àti sọ̀rọ̀ nǹkan fún yín. Lóòótọ́, àwọn tó ń sọ pé ṣó yẹ kí bàbá ṣe báyìí, ṣó yẹ kí bàbá ṣe báyìí, wọ́n pọ̀ ní tòótọ́, ṣùgbọ́n ẹ má wò tàwọn tó pọ̀ yẹn o, because kémi tó lè gbéra sọ pé mo fẹ́ wá kọrin, mo ti make up mind mi o, àwọn kọ́ ló máa control mi o. Tó wọ́n pé iṣẹ́ tí mò ń ṣe Tí gbogbo èèyàn ti mọ̀ mí mọ́ lélẹ́yìí, wọn ò ní sọ pé kí n má ṣiṣẹ́ yẹn o. Mi ì dẹ̀ níṣẹ́ kan tí mo fẹ́ ṣe ju orin lọ. Ṣùgbọ́n ẹnìkan ò lè sọ fún mi pé àwọn dìgbà tó bá yájú báyìí ẹ release ẹ̀. Tí bá ní kí n wo ohun tí àwọn ẹbí mi sọ, wọn ò fọwọ́ sí náà. Ṣùgbọ́n tẹbí mi kọ́ o, ohun tó wà lẹ́nu náà fi súnmọ́ mi o. Ní gbogbo bá ti die down, n ò ní rí Tí frame bá ti wà, so olúwa náà di ọ̀gá ara ẹ̀ nìyẹn.
I hope you people are hearing you.
So ẹ continue iṣẹ́ yín, ẹ gbé ní proper time. Ẹ bá rí pé ó ti convenient, ẹ kọ̀ pè mí kí n náà dẹ̀ mọ irú àdúrà tí màá gbà níbi gan. Mi ò dúró o láti gbàdúrà, àdúrà ló dẹ̀ ń gbà, agbára kọ́ ọ. So tó bá di message mi, tó bá bọ́ sí convenient time yìí, ẹ lè pè mí padà lọ.
So I really want to know, does this man want justice? Abi he wants to be a musician badly? Someone that came out on social media and said, ògo òun lọmọ òun lò. Òun lòun fún Mohbad lógo. Òun lòun fún Mohbad lógo. Àsáò.
Ó ṣe transplant ni.
Ẹ ó ṣe transplanting of ògo.
Kò transplant.
Ó ló ṣe transplanting ògo. He wants to be a musician badly, and nobody say you should not sing, nobody say you should not do your thing, but no, wọ́n máa ń sọ wípé people in Yorùbá used to say kò síkú tí ó pàgbà tá ní bá po lórí ẹ̀ ń bẹ̀. They were not saying anything about ikú. What they meant was that there is no situation you will meet elderly people that they will not be sensible, that they will not solve it with sense. This man is not solving it with sense. This man is solving it with deceit, with ẹ̀tàn. This man is solving it with ẹ̀tàn. He is tán gbogbo gbogbo yín. Does this man really want justice with everything that he's saying? 15 people in the house. People are funny. Ah, God abeg.
Mohbad pick ẹ̀yin intelligent one o láàrin yín. Ó bó ṣe sọ̀rọ̀ bí àgbàlagbà, ó bó ṣe fọ́ òwe yẹn, bó ṣe fọ́ wẹ́wẹ́.
Me, I'm from Ibadan, ọmọ Yorùbá, ọmọ Ìbàdàn lè ní gbọ́ Yorùbá pa.
Ó bó ṣe fọ́ òwe yẹn, àjò sí wáyé ẹ̀ lóde.
Imagine, he say ní àlè wọlé, àlè wọlé, àlè ah ah, àlè wọlé. I say if this thing is over, if this DNA is over and everything has been settled, positive DNA, there is nothing like inshallah there.
Kò sí nǹkan kan mọ́.
The DNA is positive. There is nothing like inshallah, lágbára Ọlọ́run, kì í ṣe lágbára Ọlọ́run kankan. The boy belongs to my friend. So this man really owed me. He owed me explanation about the àlè tó wọlé tó pọkọ tíyàwó dẹ̀ ń wòran. Abi he will now tell me this is AI? Abi ṣé he's going to tell me this is AI? Because there is a video to it. Ó wọ ṣẹ́ẹ̀tì white, ó lo bóyá bóta àbí nǹkan báyìí, ó jókòó, ó ṣe gbogbo yẹ̀kẹ́ bíi RMD.
Oyin Mọ́mọ́ ni, Oyin Mọ́mọ́ TV lórí YouTube, ó wà ń bẹ̀.
Àlè wọlé, àlè ló, ah ah. Hey, la kúlí jàlá ìlú.
Mo dẹ̀ ti sọ kínní yẹn nù ṣá.
Me, I'm an evidence keeper o. Mo ya wèrè ju màálù lọ. I'm an evidence keeper. Àlè ló wọlé. I'm trying to play that àlè ló wọlé again o, so that people you will hear. Àlè wọlé ó, ah, Àlè wọlé.
Àlè wọlé. Ó pa mí lọ́mọ.
Ah.
Àlè wa ń lọ ọkọ, ìyàwó dẹ̀ mọ̀.
Ah.
Ah. Ah.
Ah.
Ah.
Ah.
Ọmọ wá tí ọkọ mi nínú mọ́lẹ̀ o.
Ah.
Mo ṣe tán láti kejì o.
Ah.
Lójú ti mi, bàbá ẹ̀ wọ́n pè é kò lè yọ ojú táyì.
Ah. Ah.
Ọmọ wá tí ọkọ mi nínú mọ́lẹ̀ o.
Ah.
Ah. Ah.
Ah.
Ah.
Ah, òfò lẹ́sẹ̀. This is nothing but òfò. Wàláì. This is nothing but òfò omi ẹ̀fọ́. Wàláì. Àlè wọlé. Àlè wọlé. What did àlè wọlé? Eh? You can be plugging song. You can be singing. Kí ló kọ orin tó kọ yìí náà? Ara kìíní kan. You can be singing that one.
Can be singing. Ẹ̀yin lè kọ ọmọ OPP ó pọ̀ pa àbí bó náà ṣe kọ́.
Ọmọ lọ́ba.
Ó di gbére.
Ọ̀kan ṣoṣo tí mo fi lè rántí
ẹ̀ náà àwọn ọmọ OPP ó pọ̀ pa.
Amúmàlú sọdún ìgbàgbọ́.
You can do all these things, but there will be no talk. But this girl, this Omowumi cannot sell here, cannot do her thing, cannot attend party. You will start crying. Bí kébi pọmọ yẹn kú, bí kọ́mọ yẹn, bí kán ṣó fídíò ọmọ yẹn lójú ní káwọn TikTok mọ interview rẹ̀ lójú títì tó ti ń ṣàlẹ̀ jẹ ló ń ṣe wọ́n. Who's this Sammy Jojo? The name sound familiar.
Wa ni wọ́n, èèyàn wa ni wọ́n, èèyàn wa ni wọ́n.
Okay. Bí kọ́mọ yẹn máa ṣàlẹ̀ jẹ́, bí kíyà máa jẹ́ kán wá mọ yóò kì í kán wá mọ kán mọ bẹ́ẹ̀. Máa la fóònù yẹn mọ́lẹ̀ o, what's your problem? Kọ́mọ bẹ́ẹ̀ ló ń ṣe wọ́n, kọ́mọ yẹn máa suffer, which is not possible. Kàkà kílẹ̀ ṣú ni, kàkà kílẹ̀ kú ni, ilẹ̀ máa ṣá ni. Kàkà kílẹ̀ kú, ilẹ̀ ó ṣá ni. It will never happen. Lọ́la pé ọmọ yẹn ò jẹ́ bì, kò lè kú bì. Lọ́la kọ́mọ yẹn ẹ̀ wá ń sọ nísìn, Èkìtì ní Èkìtì afẹ́kọ̀nà ẹ̀fẹ́ kẹlẹ́, Lagos State is frustrating me. Èkìtì kẹ̀, Èkó yìí ni. Ẹni kí la fi pè yí sí o Èkìtì kété, kí la fi ṣe yí sí o Èkìtì kété. Èsì nǹkan ẹjọ́ bẹ́ẹ̀, Èkó yìí láti máa yanjú ẹ̀. Èsì nǹkan ẹjọ́ bẹ́ẹ̀ rárá, Èkó yìí láti máa yanjú ẹ̀, torí Èkó yìí ló ti bẹ̀rẹ̀. Káwá lè Èkìtì kẹ́ lọ mú wa sáàrin lọ́dọ̀ ọba Elémùrè, ẹ dá wa lálẹ́, kẹ́ ẹ̀ nà nǹkan fún wa sójú ọ̀nà, kẹ́ ẹ̀ nà nǹkan lẹ̀ fún wa lójú ọ̀nà, káwọn tèkó lè Èkìtì. Èsì nǹkan ẹjọ́ Èkó yìí ni Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, Èkó ni, Èkó ni, we die there. Èkó ni, Èkó wàhálà ti bẹ̀rẹ̀, Èkó náà láti yanjú ẹ̀. Èsì nǹkan ẹ̀ jẹ́ Èkìtì, kò sí ní tẹ́ jẹ́ Èkìtì nínú nǹkan tí ń bẹ ńlẹ̀ yìí on a straight line. And tó máa fẹ́ kó àwọn kan wọ̀ ẹ̀wọ̀n tí màtá yìí bá parí tán, àwọn tó máa lead, bàbá yìí ló máa lead, bàbá yìí ló máa lead. Fedo Best máa tẹ̀lé lẹ́yìn, àwọn kan fi máa tẹ̀lé, ìyàwó mi Kàrí òun náà máa tẹ̀lé wọn. Àwọn wọn máa play on a straight line, on a hello on àwọn máa sọrùn báyìí, àwọn máa sọrùn báyìí wọnú ẹ̀wọ̀n, cause ọmọ yẹn appear nínú Return of Arinzo, very sweet movie, very sweet movie. Ọmọ yẹn appear nínú Return of Arinzo, sweet scene. Ó ṣe gbogbo ẹ̀ tó yẹ pé everything is nice. Ó sọ nǹkan kan nínú third scene tó ti hàn. She said, "Old ghosts don't die, they stay and they wait." Olórí ibú wọn, wọn lè decipher nǹkan tọmọ yẹn sọ, wọn lè decipher nǹkan tó sọ yẹn rárá rárá rárá. To decipher that thing she said, wọn lè rí sọ. Ẹ that aunty Karina came out. Ẹ Ìyábọ̀, kí ni tiẹ̀ tó fi fi sínú fíìmù? Kí ni tìyín ṣe bẹ́ẹ̀ ti sọ pé kì í ṣàbúrò yín? Òun náà sọ pé ẹ ìṣẹ́gun òun. Òun kálukú máa lọ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, òun kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀dá ní ọ̀fọ́n ti tọ̀ gbẹ́gìrì ó ṣe le. Ẹ mọ̀ bá ti yín lọ, àmọ́ rọ́ o, bí kó wá mọ̀ bẹ̀ yín ni kó mọ̀ jẹ́ lábẹ́ yín, kò sì ṣeé ṣe ni. Àgùntàn ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì ni, iṣẹ́ ọwọ́ rẹ̀ ló ń jẹ. Rédèrèdè, ránhunràhun, rádaràda, wèrè wèrè ò mọ̀ pé n tí ń ṣèwọ̀n ò dáa ni.
Tí wèrè bá mọ̀ pé ń tí ń ṣe wọn ọ̀dà ni wèrè ò ní wọjà ń wòwò. Damka, èmi ti marry, èmi ti fẹ́yàwó ọmọ gidi ń tèmi. Mo ti fẹ́ ọmọ gidi ń tèmi, èmi. Láti káàdì àwọn bá dádì kí láti káàdì wọn bọ́kọ wọn fà lọ́hùn. Wèrè ẹ má débi àpè yín o. Èrèrèdè, they kept doing rubbish. I do. I said, sometimes when I wake up in the midnight tí máa ń play game, I will just think of it pé, ah, wait o, ṣé these people, they really mean this thing they are saying, abi is because of TikTok monetization? Abi ṣé they really mean these things they are saying pé, ah, ṣé wọ́n ti mad ni? But sometimes I will conclude that, oh, torí owó yẹn ni. They know the truth, and they know the truth true true. They know the truth true true, and they will never say it. Ìyí Kàrímọ́ yẹn, bí ò tọwọ́ bọ́ọ̀dì lónìí, yóò sunkún lọ́la, bí ò sunkún lọ́la, yóò mọ̀ ṣe pèfẹ́ nìkan. Tó bá ṣe wèrèwèrè ó sì ọ tí n bá rí fídíò tó ti ṣépè fún mi, ah, wo kọ́ńbọ́ọ̀dù èpè tán ẹ̀sẹ̀ bá ń gbédé yìí tí ìjà rárá rárá, kọ́ńbọ́ọ̀dù èpè tán ẹ̀sẹ̀ bá ń gbédé yìí tí ìjà orí rẹ̀ ní ń jalè ń ta ọ́ láṣẹ ni, àṣẹ burúkú ní ń tọ́ ó wọgbó lọ orókè gbòòsì ní US tó wà àrìnrántò kù àrìnrántàgbárìn tó mọ jókèjókè kí ní báyìí tó mọ fi ralẹ̀ tí mo ń jòyàn lẹ́kẹ̀ẹ́ hàn oníjẹ́ bẹ́ẹ̀ oníjàgbárìn ó mọ múrù tó fi mọ́ ń ṣàgbo tí mo ń korò tó yẹ kí tó máa ń gún ní Manchester, tó máa ń gún múrù Manchester, yóò mọ korò lọ́fun wọn ní London. Bẹ́ẹ̀ ni ilé ayé rẹ̀ ó sì mọ korò pẹ̀lú bó ṣe ń na ọmọ ọlọ́mọ láà. Bẹ́ẹ̀ ni ilé ayé rẹ̀ ó sì mọ korò gbogbo ní ilé ayé rẹ̀, gbogbo ilé ayé rẹ̀ àdùn olóbùkú. Ẹ wo, ti sún mi jàre, látà mi ti tán, ẹ jẹ́ n lọ sùn. Yes now, ẹ má ṣe hà kankan. Tó bá ṣe wèrè, èpè ní mọ̀ ṣe fún, èpè ní báyìí, èpè ní, ẹ má worry. Anybody tó má ti any see, I will go and remove my TikTok handle from people should not be able to tag me. Tag me wherever anybody is saying anything. Tag me wherever anybody is saying anything. Èmi, ẹ gbà mí, ẹ gbà mí kí n mọ ṣépè. Ẹ má sanwó oṣù fún mi o. Ẹ kàn gbà mí kí n mọ ṣépè fún wọn. Ẹ kàn gbà mí, kò ní bá jẹ gan mọ̀ pé mò ń ṣe. Ẹ kàn gbà mí kí n mọ ṣépè. Her mother once told her mom, "Are you crazy?" Ó mọ̀, ọmọ náà mọ̀ pé yóò ń sí eré. Ó mọ̀ pé yóò ń sí ń sínwín, ìyá ẹ̀ ń sínwín. Ẹ gbà mí kí n mọ ṣépè, ẹ gbà mí. Wùmí tiẹ̀ ti gbà mí tipẹ́ ń tiẹ̀, èpè burúkú burúkú ní mọ̀ ṣẹ́, èpè burúkú burúkú ní mọ̀ ṣẹ́ fún yín. Wùmí àti Liam ti gbà mí tipẹ́tipẹ́ fún kí ló mọ̀ ń pe ambassadorship yìí, forever ambassadorship ni, èpè burúkú burúkú ni tí màá ń gbé yín ré ni. Ṣe láfọ̀ṣẹ, èmi láfọ̀ṣẹ tó rọmọ Ìbàdàn ní mí, inú bọ́n fọ́tò mo ti lọ ṣàfọ̀ṣẹ wọn. Wọ́n jọ ń lo àwọn àtọmọ rẹ̀ jọ ń lo pápá sí ń dèdì, kò ṣe ní dèdì lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, kò ṣe ní dèdì. I say the day I saw the video of that guy that died, that disturbing, the day I saw the video, I was dumbfounded. I was like, bro, orí fídíò yẹn, bọ̀bọ̀ kan báyìí tó kú lórí ọ̀rọ̀ Mohbad báyìí, tánà yín lọ́rùn látọjú àlá ni. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ bánà Mohbad ọ̀hún náà wà lẹ́yìn rẹ̀. Èmi sọ̀rọ̀ pé bóyá nu bánà yẹn láyé gan ti fún un lọ́rùn pa. Ó sì ọ̀ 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 alánú sọ̀rọ̀ wọn ti pẹ́pẹ́yẹ, ó sì kù lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ tí ó kàn yín lápá lẹ́sẹ̀ olóbòbò tí ń bo mọ́gbà Akíntọ́lá. Ah! Ọ̀kọ̀ọ̀kan lọmọ wọn ń yọ sọnù o. Ẹ pé wá àmẹ́ni pé lọ. Tẹ́ bá ti fẹ́ parí J for M yìí báyìí, ẹ mọ̀ ṣe remembrance fúnra yín lẹ́mọ kọ̀ọ̀kan ni, ẹ mọ̀ dúró ṣẹ́jú 5 fúnra yín ni. Allah ni mo bá yín sọ.
Báwọn ti UK bá ṣe ń dúró ṣẹ́jú 5 fẹ́ nìkan, làwọn ti US náà sì mọ dúró ṣẹ́jú 5 fẹ́ nìkan. Ẹ bá ti mọ̀ kẹ́ mọ̀ ní ọmọ ọlọ́mọ lára ọmọ tí ò ṣe nǹkan kan fún yín. You can never be in her shoes because you are not a widow. It takes a widow to know what a widow is going through. It takes a widow to know what a widow is going through. You people that you do you know what all of us lost? Do you know what we lost, Sha? Say it's me that my dream was to be a big music promoter, to be like the Maybreed, Pumping, Smade, SI, to be like big, big music promoter. The boy died and my dream followed. Abi is OG that wants to be taking manual pictures for him. From there he will blow. Abi is Bami, our best DJ. Abi is West, our footballer. Now comes to the husband, to the wife. Abi is Adura. Ṣé pé ẹ̀gbọ́n ẹ̀ ní jíńjà ẹ̀? Ṣé pé ẹ̀gbọ́n ẹ̀ ní jíńjà ẹ̀? Ẹ̀gbọ́n ẹ̀ bá sọ wọ́n báyìí ó ti yé. Ah! Now comes to the wife. Kò possible. Ìyàwó á yí ń dọ̀kan báyìí pé àjẹ́ fọwọ́ kọ́kọ́ mi lọ́rùn á rántí pé ah God abeg. But you people are doing rubbish. She will stroll on her phone one day. Mo máa rí i pé ah ọkọ mi, olórí mi, Emmanuel. You don't know what everybody lost. You do not know what all of us, what we lost. You people did not know. We lost plenty things. The boy that died is not a breadwinner. He's a bakery owner. He's our bakery owner. Even Liam, yes, we grow up like this. One boy in his school, we say, we daddy rẹ̀ ó gbé wá school. Daddy rẹ̀ ó gbé wá school. Liam ó délé yóò lọ sọ fún CY pé my daddy one boy fìfẹ́ mi, ìfẹ́ mi in my school, ìfẹ́ olúwa in my school, his daddy brought him with motor. My daddy will take. Omi ẹkún ọjà bó lójú ọmọ ọlọ́mọ ni pé ah kí lọmọ yìí tún rán mi létí lónìí. Àmẹ́yìn olóbùkún kan ẹ mọ̀ bẹ́ẹ̀ òsì lẹ́ ń ṣe bí ẹran aṣẹ́wó. Ó ti rè mí. Once in a while báyìí wàá mọ̀ sí pé fún yín, but I will be spacing it. This is like a 3 hours live video. Látàmì ti tán. Tọ́. Subhana rabbika rabbil izzati amma yasifuna. Wassalamu ala mursalin AlhamduliLlahi rabbil alamin. Oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́.
Àbọ̀ Ọlọ́run á dájú lórí ẹ o, ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ pa ayé apá tó ní tẹ́ o. Ẹlẹ́dàá ìyá ẹlẹ́dàá bàbá àdúró tí àti ìyàwó ẹ lórúkọ Jésù. Gbogbo ọwọ́ tó bá náwó ìbànújẹ́ sí ẹ máa dé bá wọn lórúkọ Jésù. I cover you, mọ̀ pé Muslim ní ọ̀bọ̀ kan tèmi ni mo fún ẹ. I cover you with the blood of Jesus lórúkọ Jésù. Ọ̀rẹ́ yín náà gbogbo ibi táyì tó lè dé ọmọ àdébẹ̀ á jù bẹ́ẹ̀ lọ lágbá ẹ dúró tì kọ́tà ẹ lè ṣe lójú ẹ bá ṣe lẹ́yìn ẹ dúró tì dáadáa tí ẹ̀yin náà ò ní kọ́ ojú kú lágbára ẹ rògo yín lò lórúkọ Jésù.
Àmín, àmín, àmín.
Àwọn ọmọ yín náà dẹ̀ ní pọ̀n ẹ máa ṣọ́ àwọn ọmọ yín kọ́ máa lọ sí ilé burúkú, ilé òṣì. Ó wà important gan-an. Alágbàákò ní Joseph Alọ́ba olórí burúkú náà ló gbó wa 3 years going torí ọmọ kan kú ó fẹ́ bá ayé jẹ́ oníkínà Lagos State. Ẹ bá mi bí jòsí ṣé ó sọ tax Nàìjíríà ni? Ó yẹ káwọn ọkọ tiẹ̀ béèrè pé ó yá bring your tax revenue nǹkan tó ń ṣe ní Lagos State tó tún ní ká tún pé kọ́ pé bàbá Tinubu olòṣì ẹ́ olórí burúkú ìyá máa jẹ́
Maybe that was how that was how it was said one time that he removed 26K inside that GoFundMe.
Ṣe bá ṣẹ̀kú 30 million fún ni ní last week? Olórí burúkú Wọ́n ṣẹ̀kú tó 30 million fún ni olórí burúkú tó fọwọ́ kawó tó fọwọ́ ṣiṣẹ́ owó rí àtọmọ kékeré ló ti ṣe child abuse fún Mohbad.
30 million naira.
Ṣé gbogbo ẹ̀ láàárín ṣe bóun náà fẹnu ẹ̀ sọ pọ́mọ ẹ ló máa lọ́wọ́ oúnjẹ fún
I said when that night that they want to bury Mohbad ní ọjọ́ kejì yẹn, I was even thinking he had sense because òkú ọ̀fọ̀ ni, kò yẹ kéèyàn máa pọ́n, kò yẹ kó máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Not until everything started happening. Ah, àṣebra yìí àsán irùngbọ̀n bíi tọ́ṣà pọ́lìṣì Wo, let me go. Tó ó ní ọṣẹ ọlọ́bẹ̀ ṣe.
Máa patronize ẹ.
Please don't Please don't forget to patronize me o.
Ọ̀gbọ́n dẹ̀ Send sí ẹ, ṣó ń pè ẹ́? Mo ti kó máa bá mi gbéṣẹ́ fún ẹ o.
Ẹ èmi àti wọn ní appointment lónìí báyìí.
Sọ̀rọ̀. Ok.
Lónìí ní òní báyìí.
Ok, mi náà máa wò ó.
Ẹ jọ̀ọ́, patronize me o, please. I can send clothes to abroad. I've sent to abroad so many times, please.
Ìjọba Ẹ Mohbad ló sọ lọ́gbẹ́ni ọ̀gbẹ́ni kìtẹ̀ ló kọ yẹ ọ̀gbẹ́ni Taylor.
Ní ó dáa o. Ẹ jọ̀ọ́ o.
Mohbad ló fún nickname yẹn, mo ti rí tó post ẹ̀ sórí stories ẹ̀ ńgbà kan.
So
Wàá débi gíga, gbogbo ibi táwọn Vicky James dé, àwọn Prudent, Ọlọ́run á gbórí ìwọ náà sókè.
Àmín.
Kí ni ó ṣáà ti dá Nǹkan tí wọ́n bá ṣe ló máa gbà.
Aláwọ̀ àmín.
Thank you so much for standing by Mohbad's family.
Thank you, ma.
Ó ṣe gan ni o, ò ní fi rú ẹ̀ gbà, ìyàwó ẹ̀ náà ò ní fi rú ẹ̀ gbà o.
Thank you, ma. Yes, ma.
Ọmọ rere lọ́lọ́run á bá mi pèsè fún yín.
Àmín ma.
Ó ṣe ọkọ mi, thank you so much.
Àmín ma. Yes. So kọ́lọ́n bá ń fi ojú àánú rẹ̀ wo òkú ọ̀run, kọ́lọ́n bá ń ṣàánú fún un. Iwájú tó ń lọ, kọ́lọ́n bá ń ṣe dáadáa fún un. Ẹ̀yìn tó fi ílẹ̀ náà, kọ́lọ́n má jẹ́ ó bàjẹ́. Àwọn tó sì fẹ́ jẹ́ ó bàjẹ́ náà, lọ́lá bisimilahi rahman rahim. Àwọn tó fẹ́ jẹ́ ó bàjẹ́, tàbátí àdá kó máa jẹ́ tiwọn ní nǹka fún wọn. Bisimilahi rahman rahim. Tabati yada abi lahabi wa tabba. Ma aghna anhu maluhu kasaba. Sayasla naran dhata lahab. Wa imra'atuhu hammalatal hatab. Fi jidiha hablum min masad. Bọ́dá Yomi, èpè ti ja bọ̀dá federal friend yẹn, ìfẹ́ ké mọ́, ó ti rẹ̀ mí. Ìfẹ́ ké mọ́. Ìyókù di story Instagram mi, á lọ mọ ké ń bẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ń dúró tì wá látijọ́ yìí, a ṣé o. You people that has been supporting us morally, financially and everything, we seriously appreciate you people. I swear to God, we appreciate you people. I've been seeing a lot of things. I've been seeing a lot of things, like I saw people that don't even know us from Adam, that they have been supporting us, they have been rooting for us, and Temi's platform. Mm-mm. That those people are, mm-mm. Don't go there at all. They are like a family. They are like a big family. Even when I had my issues that time, they did not neglect me like that. They never neglect me. They still check up on me. They still check up on me, and the sister Temi still used to text me like, "Damola, hope you are fine. Kiniko, kiniko, do this, do that." God bless them so much because they have been standing by Wumi and Liam, and it's a very big thing. See why success story will never be completed without Temi's platform, and
Na so.
I really appreciate that.
Yes, so.
I really appreciate that. See why success story can never be plenty people like that. If I keep mentioning name, Sister Oladunmo herself, these people, and the girl is loved. The girl is loved. It is online that they always do all these their shenanigans. The girl is loved because when on that Bella Shmurda show that she came, my wife was with her and I was opposite me and I was dancing opposite. I saw people coming to take pictures with her. People, even after she left, some girls came to meet me like, "Ah, brother Mola, ah, a fẹ́ ya picture pẹ̀lú ṣe." Mo ní, "Ah, ẹ bá ti sọ látàárọ̀, ó ti rẹ̀ mí." Na online they get all this mouth. Na online they get all this mouth. If they see the girl face to face, they love her die. See how they turn up for her for that meet and greet. See how they turn up for her for that meet and greet. E sure me say people, person wey dey do all this yamayama for TikTok, e sure me say e go dey that meet and greet, dey hug her, dey snap picture. They no go talk anything because this TikTok is ọgbà wèrè. Ọgbà wèrè kan ni. People love that. Even when we went to watch the scene, I went to watch with Sister Oladunmomi now. When we went to watch, okay, the second one that I went with one of my friends. Like be Sunday, I think I went with one of my friends. Friday ní a lọ wò, Sunday me at I went with one of my friends. Because me, I've watched it before, so I slept. Mo ti sùn lọ nínú kinní. Immediately the scene got to ibi tó ti, the first scene that Siwa is, they were clapping inside the cinema here in Shoprite. They were clapping. Immediately the camera showed CY. They were clapping. Hey, I say, imagine o, see love o. Una go come dey TikTok, una dey shout. E sure me say people, My network is fine now. My network is fine. They will go dey TikTok. They will dey shout for TikTok. They will go dey TikTok. Ah, Omobola, thanks for the gift. I love you. Mwah. They go dey TikTok. They go dey shout. I say immediately they saw the scene. Very sweet three scenes. Very sweet three scenes. Like sweet things. Ọ̀rọ̀ tọ́mọ yẹn tún sọ nínú fíìmù yẹn is a very I immediately I read it. I heard it that day. I opened my notes and I put it there. I even put it on my story on Instagram. Old ghosts don't die. They stay and they wait. They wait. They stay with their loved ones. Confirm lọ̀rọ̀ yẹn, wọn lè decipher ẹ̀. Àwọn òpònú pora mọ́lẹ̀. It is very bad. It is very bad of them. I swear to God. If we are not remembering anything, let us just remember the day that we will close these eyes. Let's remember the day that we will close these eyes, that it will never be open. Let's remember the day we are going to close these eyes and it will never be opened again. Remember that day that it will remain only you inside the grave with your bad behavior. So let's now imagine you are the girl's antagonist. Do you think Ẹlẹ́dàá will forgive you? Very smart. I do tell people she's a very smart girl. So all these things that you are doing, you cannot fuck with her. She knows how to dot her eyes and cross, how to dot her eyes and cross her teeth. She knows it. Sister Mide, ó pọ̀ bí wèrè ẹ̀ miss mi. Mi ò rí Sister Candy látàárọ̀. Ah, you see that Temi platform people, you sure for me say èyí tó máa wọ́ nínú wọn wàláì kò tiẹ̀ sí ni. Because just for this thing that they do for this girl, bro, they before I told one of my sister, like before, I told Sister Ladun here, I said before I never really believed in women supporting women because I feel like àwọn náà ló máa ń jẹra wọn lẹ́sẹ̀. I feel like woman náà ló máa, but those people on those women, those sweet women on that platform, they made me realize it's not like that. Women support, they supported her, they have been with her, they have been with her through the things, through the thick and thin. They are there for her. But you people, àwọn tó ń níran tó yẹ pé ayé wọn ti bàjẹ́ náà ni wọ́n support ọmọ yẹn. Nǹkan tẹ̀lé ń sọ kọ́ ló ṣẹlẹ̀, and you people knows the truth. You people knows the truth. But torí pé ayé wọ́n sọ pé ayé ẹni tó bá fẹ́ bàjẹ́ náà kò lè ṣe aláìwọ̀n bá tó láṣẹ hotspot mi ló fi ń wo TikTok yẹn o. Ikú dẹ̀ máa pa ẹ́ látàtí mú un yọ́ lò ó dáa. Wọ́n lówó tó bá máa jẹ̀kú ni ọmọ náà ò lè ṣaláì mọ́ wọ náà. Yes, now on Temi platform, they are supporting the truth because they know the truth. Not like they are supporting what is bad. They know the truth and they are supporting it because it is the truth. It is the truth. Wallahi talai. It is the truth. And those people, eh? Don't worry. I don't even. Yes, now God has hardened their heart like Pharaoh. And once their heart is hardened like Pharaoh, wọ́n ti fẹ́ parun nìyẹn. Because bọ́lá ń ṣe jẹ́ kọ́kàn Pharaoh náà le nìyẹn tí kò jẹ́ káwọn ọmọ Ísírẹ́lì lọ tó fi padà parẹ́ tìrantìran. Bọ́lá ń ṣe máa pa wọ́n náà rẹ́ nìyẹn. They are even calling us coven. Eh now, coven of the truth ni now. Coven of the truth. When they know the truth and they stand by it. They stand by it. And none of them are pauper. None of them are akushe like you people that are shouting. Tẹ́ bá máa rí kan nísìnyí, ìkan á fi ẹyọ owó sórí, á máa pariwo lórí burúkú. Ìkan sara nàgbọ̀nsàn, ìkan ń rèdí kiri, ìkan náà máa pariwo, yóò máa tọwọ́ bọ̀dí ní US. Wọn náà imagine. Ọjọ́ wo lẹ ráwọn Sister Temi kán mọ́ ṣe gbogbo àwọn kàtìkàtì wọn, kán mọ́ pariwo, kán so kinní mọ́rùn, kán mọ́. These people did not even put their face on it because they are not in it for the fame.
Plenty people that I did not even know their face if I see them outside. Plenty people that I did not even know their face. But ẹ̀yin kíní kan, kíní kan, kíní kan, kíní kan, wọ́n máa bára wọn jà yẹn, wọ́n ti dáwó fún kíní kan. Imagine, wọ́n dá ₦13 million fún DNA. Ìlàkúlì jàlá ìlú. ₦13 million fún DNA. Wọ́n á sọ pé I was so sad when my lawyer told me the hospital they picked for the kíní kan is not kíní kan kíní kan. How do you know that the hospital they picked for the kíní is fake? So they should now give the boy to you. They should give the boy sample to you. They should, you can take it and go and charge your phone. Mo máa ṣe generator mi very soon. Ọ̀hún ó ti bàjẹ́ ni. Eh? They now said kinní kan kinní kan, àwọn fẹ́ wọ́n lè rí ọmọ ọlọ́mọ, ojú wọn ló máa ṣe. Mo sọ pé àǹtí Ìyábọ̀ tún máa fọmọ yẹn sínú fíìmù mi very soon. Let our wife sleep. Àǹtí Ìyábọ̀ tún máa fọmọ yẹn sínú fíìmù kan very soon. Ó yẹ tó máa lápá tension. Tó bá yá gan, ó máa produce fíìmù fún rẹ̀. Ibẹ̀ ni ikú ti dé. Ibẹ̀ lẹ máa ti lọ wọ́kú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kàn máa rí executive producer Ọmọwùmí Alọ́ba. Ah! Hypertension. Wọ́n á ní kán gbé Liam wá, ká gbé lọ, kán lọ fi ṣe. Ẹ lọ mú brush rẹ̀. Wàláì tí CY bá gbé Liam fún bàbá yẹn, tó bá fún wọn sample ẹ̀, wọ́n máa arrange kan ná CY ni. Máa arrange kan ná CY ni tí wọ́n á gbọ́ pé CY fún wọn sample Liam. Mi fẹ́ gbọ́. Bó ti sọ pé kò kí ń ṣọmọ, evidence wà, fídíò wà tó ti sọ pé àlè lọ́n lọ gbé placenta fún. So you should deal with it. You should deal with it. Mi mọ property tó ń já sí. Mi mọ property tó ń já sí. Rédèrèdè. When we dey Marlian's house, na this girl dey cook for us o. A máa jẹ ẹ̀bà àtọ̀gbọ̀nọ̀. Ẹ̀bà àtọ̀gbọ̀nọ̀ la máa jẹ. Ó lè jẹ́ ẹyọkan tá jẹ látàárọ̀ nù tí ó dalẹ́ àní jẹ nǹkan. Èmi màá ṣẹ̀ pa àtọ̀làtọ̀ níbi WhatsApp TV mi. Èmi àtàdúrà àti Bọ̀dé àti Race Card tá máa lọ fi ra malt ní ibi ọ̀dọ̀ àwọn parlour dog yẹn. A lè mọ̀ jẹun pa. Where is the money? Wey be say parlour dog dey rape the boy steady steady. So for their eyes like that, bí pé àjókòó tó wẹ̀ à ń gbé náà ni. Nígbà tá a tún dé Òsàpá London gan, ká fi sẹ́nu ká dákẹ́ ni. Ọmọ yẹn náà ló máa ní kí n gbé òun lọ sí ọjà, ló máa bá wa dáná, ló máa ṣe gbogbo ẹ̀ fún wa. Owó ọ̀nà dà. Ẹ wá fẹ́ pa torí property yẹn náà, property dà. Royalty tẹ̀ ń pariwo lé lórí nísìnyí. Dangote ni mò ń. Royalty tẹ̀ ń pariwo lé lórí nísìnyí. Sẹ́yìn lẹ́ní. I even heard that they were selected, the man selected people to oversee the royalty. Why? What's your consignment? Ojú ò tì ẹ́ tó yẹ kán fún ẹ láǹkì. Ojú ò tì ẹ́ to oversee the royalty of a young boy that died untimely. You start saying you want royalty, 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 o ti lọ mọ iye tó ń gbà ní YouTube. The night that the boy died, ní òun béèrè, òun ti rí lọ́ọ̀yà. It was later, later, later on when he entered, he asked for Mohbad's YouTube login ní Ibrahim. The cause of death was ascertained, but no, because of the properties. What property? Because of the property, you did not gree. You say it's the boy that murdered, it's the girl that murdered Mo. How is that possible? Ọmọ ọdún náà ti ń fẹ́ra wọn bọ̀ tán ti jọ ń kópa ni.
In one voice note said kiniko kiniko. Come and ask my wife how many times I used to say silly things. How many times I used to say silly things that fi mí ṣó fẹ́ pa mí ni o, fi mí lẹ̀ o, àpò wọn mi kò fẹ́ pa mí nísìnyí o. How many times I used to say those things? So let's now imagine when I say those things, I used to do video. I now kept it. So if something now happen, people now see the video. You now start accusing her, òun ló pa, na she kill am. Why? It's nice being here o. It's nice being here. It's nice being here. Thank you, everyone. Thank you. One love. God bless everybody standing by us so far. I love you people. Good night. See you some other time. Tó bá ti make mọ́.